Alhaji Olúọlá, wọ́n ní kinní yìí ò dáa, wọn ò kí ń jẹ́. Ìwọ sọ pé orí ibi tó ti jẹ́ rí. Wọ́n wá bí ẹ́ léèrè pé níbo ni wọ́n wà. Ó sọ pé wà lájúlé ọ̀run. Ṣé ibi tó yẹ kó wà lọ́wọ́ yẹn?
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí kò yé mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ṣẹ̀ wo mo wá ṣe ẹ ò bá ṣe sùúrù?
Àsìkò àti down question kan ni mo wà yìí. Àkàkí kú má jẹ sèse, a máa fi ṣàwàdànù ni. There is no forgiveness in my dictionary.
Má yìn má. La ilaha illallah Muhammadur Rasulullah.
Má fún mi, má fún mi, má fún mi lọ́mọ ṣá. Má fún mi, má fún mi o, má fún mi lọ́mọ lásán. Aró ẹni la fi ń pètè ọ̀sán, ọ̀sán ẹni ní ọ̀dàlẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ lẹ́dùwà o, kálẹ̀ mi sàn mi o, má fún mi lọ́mọ tá mú mi jẹ̀bi o. Tàbá bí ní ìlàyé ń bí ṣe bóyá ká tún bá ẹni bí. Ọmọ tá a máa dáadáa kúdà o. Àtọmọ táyọ̀ ọmọ irẹ́. Ṣe bí bá ṣe bí wọn dọ́gbadọ́gba màmá ni ọ́. Kò yẹ kẹ́nìyàn sọnù tán láyé mi kó tó sọnù ọ́. Elédùwà fún mi lọ́mọ.
Ẹ mísì fíìmù tí mo rí lẹ́nu. Bí mo ṣe ń yọ́bọ̀ tí mò ń yọ́bọ̀, mo bá ṣáà ń gbọ́ pàpó pàpó pàpó.
Pàpàpàpàpàpà.
Wàláì tàláì.
Yé!
Kí ló ń happen? Mo bá rí next time ni mo rí ọmọ yẹn bá ti ṣe báyìí, ó bá ti ṣe pàpó pàpó, kí ló ń ṣe?
Ọmọ kékeré yẹn.
A ní mò ń yọjú lójú window.
That small girl.
Ṣé mo lè fún yín lófo ni?
Irọ́ ni, mi ìgbàgbọ́ ló ń pa irọ́ ni.
A ní bọ̀bọ̀ yẹn tún mú standing standing things ni.
Ó yọ̀dì.
Àbọ̀ ọmọ yẹn kéré.
Ó mọ̀ kékeré ló máa fi ń díwọ̀n tàgbà ni.
Ọmọ yẹn good.
Àwọn tó bá pélébé bẹ́ẹ̀ yẹn náà ló máa ń lẹ̀ gan lórí bed kò yí ẹni.
Ó good. Bọ̀bọ̀ yẹn kí ní ẹ̀gá bẹ́lẹ̀.
Irọ́.
Bẹ́ẹ̀ náà ló ń ṣe.
Ah, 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 ah.
Ìyá Mohammed.
Ẹ ṣáà rí pé mò ń gbàdúrà lọ́wọ́. Ẹ rí pé mò ń gbàdúrà lọ́wọ́ náà. Ní ìbá tí ẹ rí nǹkan, ẹ wo ọ̀rọ̀ gidi tó ń jáde láti ẹnu ẹ̀yin ọmọlúàbí. Ní ìbá rí ọ̀rọ̀ gidi sọ, ẹ dẹ̀ gbé ìwé yín, ẹ ṣáà ní lecture lọ́la.
Àdíjà tàbí kí ló ń jẹ náà? Jọ kí ni problem ẹ pẹ̀lú tiwa náà? Ìwọ lọ́lọ́run fàyè ni lára, Ọlọ́run fàyè ni wá lára. Ṣọmọ kí ló fẹ́ kí n fi pàtàn tí n bá kúrò school? Nígbà tí mo ní nǹkan tọ́lọ́run fún mi, opportunity dẹ̀ ni ò jẹ́ ń lò. Jọ kí n tiẹ̀ pẹ̀lú tiwa. Ó better ká ṣe ti ìrìn àjò wa lọ́tọ̀ọ̀tọ̀.
See, I go vex for this girl.
Never vex.
Ẹ bá sọ̀rọ̀, kí ni problem ẹ̀ náà? Wà wá ṣé mo ń sí ẹ ló sanwó school wa ni? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá wa o, kí ni problem ẹ̀?
Ẹ tiẹ̀ dúró ná. Mrs. Alhaja Adijat. Tábà bú sẹ́rin. Ẹ lànà bí ò fẹ́ bẹ́ẹ̀. Bá tún káwọ́ lórí pa sunkún, ẹ lẹ́yìn màláìka bínú. Ẹ dákun ìyàwó Alájì. Kí ni nǹkan gangan tí màláìka yín àti ànábì yín, kí ni nǹkan tó fẹ́ gangan náà?
Òye wa o.
Ẹ̀sìn rẹ̀ tẹ máa ń gba ìrùn dẹ̀ ló máa ń yà yín wèrè.
Ọlọ́run má jẹ́ padà ya wèrè gbẹ̀yìn.
In fact, Islamic study ló yẹ kó ṣe.
Oníwàhálà o. Mo gbọ́ jàre. Ọmọ yẹn.
Àní tí ọmọ yẹn fẹ́ lẹ, bàbá yẹn wá mú standing bẹ́lẹ̀ yìí.
Bá mi mú wọn lọ́kàn padà.
Ó wá mú.
Ó wá ṣe bẹ́lẹ̀. Pàpàpàpà. Ó fẹ́ imagine bó ṣe ń ṣe ni.
Ọmọ yìí kọ́ fẹ́ bá ṣe bọ̀bọ̀ yẹn o.
Ó lè believe
Wọ́n yà dẹ̀ níṣẹ́ burúkú lọ́wọ́, àzì
Fẹ́ bá jẹ́.
Kí ni ẹ?
níṣẹ́ gangan.
Ó ṣe pàpàpà ni tó tóbi.
Wèrè ni ẹ bó ṣe fọwọ́ ṣe. Bó ṣe fọwọ́ ṣe.
Ọlọ́run bó ṣe.
Yeah. Yeah, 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 yeah. Ooh, ooh. Kọ́dí ọmọ àlá, kọ́dí ọmọ Aláàjì, kọ́dí ọmọ àlá, kọ́dí ọmọ Aláàjà o.
Nga Kadri Ozobi kọkúkọ ló ń kọ, òun kọ katakata, iṣẹ́ yóò yé rárá. Ó get key ẹ̀.
Ṣé ọ̀rẹ́ mi? Ṣé orin tèmi Quadri, mo fẹ́ fi make statements ni.
Of course.
Ọmọ fẹ́ kórin mi yàtọ̀ sí ti Ọlámídé tàbí ti anybody.
Mélòó la àwọn yẹn?
Oh, you know as e dey go now, okay, popsi mi lówó. So I'm ready to like flaunt my popsi money, kí n fowó daddy mi, kí n fi pariwo, kí n fi promo ara mi, man.
Confirm. But Kadri, Báwo ni ṣó tá à ń lọ lọ́la?
A máa lọ, but mi ò fẹ́ perform bẹ́ẹ̀.
Kí ló dé?
Sórí mo fẹ́ ká wọlé síbẹ̀ like ó mọ̀ náà ní ìfẹ́ra ńlá, ìfẹ́ra gidi gbà. Mo fẹ́ ká fall in bíi nígà kó nǹkan mọ̀ pé no, àwọn big guys, biggest boys in town pọ̀ wọlé sọ́dọ̀ òun, you know as e dey go now.
Of course na.
Mọ̀ now.
Ẹ báwo ni tòṣogbo yẹn ṣe máa jẹ́?
Of course a máa lọ.
Wàá ṣeré.
Ìyẹn ni kẹ́ ló máa prepare ara yín fún.
Ibi tí iṣẹ́ wà wọn gan nìyẹn. Nígà, má jẹ́ kí n tàn ẹ́. Àwọn olóṣù ya pàǹbẹ̀ yẹn gan. Àtàwọn big boys, àwọn yahoo yahoo tán gbé dání gan pọ̀ ń bẹ̀. Ó ṣùọ̀ fún mi pé tó bá máa fi dé láti ibẹ̀ yẹn báyìí, wàá blow ni.
Ẹ ní blow lágbára Ọlọ́run. Inú ilé tèmi kọ́ lẹ ti máa blow.
Wàá jẹ́ra sùn.
Nínú ilé mi, ìwọ odindi ọmọ aláàjì, ẹ̀ ń fa sìgá, ẹ̀ ń fagbó, ẹ̀ ń mọtí. Nítorí kíní? Ṣé mi ò pa sínú ẹ̀ lọ́jọ́ ọjọ́ mẹ́jọ ni? Mo dẹ̀ pa àwọn àfáà bíi tèmi aṣàdúrà wípé kọ́lọ́n kò ṣe ẹ́ lọ́mọ dáadáa, ọmọ olóríire. Kí ló fẹ́ yà yìí?
But Alhaji, kí ni nǹkan tí mo ṣe tó bad nsìn? Ṣé pé mo kàn mu sìgá, mo ò tí gbégbé wálé, mo ò tí ní pé mo mu skunk, Alhaji. But ẹ mọṣẹ́ tí mo ń ṣe now, ẹ mọ̀ pé olórin ni mí, mo fi ń wá inspiration ni now. And moreover, Alhaji, ó yẹ kẹ́ máa wà proud of me ni now. Ṣé ẹ fẹ́ kí n dé star ni? Ṣé ẹ fẹ́ kí n dàbí Puff Daddy àbí Two Face ni?
Two Face, Puff Daddy. Jọ nítorí Ọlọ́run, àwọn ànábì wo ló dárúkọ ní Kúránì?
Ànábì Puff àtànábì Two ni.
Hey, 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 who are you?
Sorry sir.
Mò ń bá ọmọ mi sọ̀rọ̀, ìwọ ń dá sí. Ta ni ẹ́? Ta ló invite ẹ?
Sorry sir.
Please get out. Get out of this house. La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
But Alhaji, ẹ kàn embarrass ọ̀rẹ́ mi, ẹ kàn lọ́rẹ́ mi. Kí ni nǹkan tí mo ṣe tó bad? Alhaji, I don't like it. Ṣé ó dàbẹ̀ ṣe ní kó bọ́tà kí ní kó má bọ́tà yẹn? Ẹ ṣe máa lọ́rẹ́ mi jáde. No, no, kí. Oh my God, Alhaji, Adake ètè support mi. Ẹ support mi kí n tó blow, tí bá blow, Alhaji máa jójú yín o. Máa ṣe bí kí mo mọ̀ yín rí o. Ẹ wò, ó dà pé torí kí màá ti ń ṣìjọ ń gbélé ojú ẹ̀rẹ́ fún wò mí àbí. Ọmọ yín mo ti lẹ́nu gan. Ó dà pé ẹ̀bọ́ sì gbòòrò kẹ́ mọ̀ nǹkan tó ń ṣe ń gbòòrò. Mo ti lẹ́nu, mo ti mọ̀yàn gan. Ṣé ibi ṣe wà ẹ́? Mo ti mọ Cool Global Interlinks. Èmi àti ẹ̀pàdé ni wá. Ó ní àwọn shows tó máa gbé mi lọ fún l'Amẹ́ríkà, ní Canada, Malaysia, anywhere. Àwọn tèmi ó ń dúró dè mí. Mo ò tí ì blow gan ti ń expect mi. Alhaji ètè support mi sí kó tó lọ léètò. Mo sọ tèmi o.
Má fún mi, má fún mi, má fún mi lọ́mọ ṣá. Má fún mi, má fún mi o, má fún mi lọ́mọ lásán. Aró ẹni la fi ń pètè ọ̀sán, ọ̀sán ẹni ni yóò dalẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ lẹ́dùá o, kálẹ̀ mi sàn mi o, má fún mi lọ́mọ tá mú mi jẹ̀bi o.
Quadri, mo fẹ́ kó mọ̀ pé kò sí òbí tó máa hate ọmọ tó bí o. Gbogbo àwọn ìwà tó ń hù yìí kò dùn mọ́ wa nú rárá.
But Alhaja, mi ò tí ì get yín. As in, mi ò get ẹ̀yin àtàlájì. No, kí ni nǹkan tí mo ṣe tó burú? No, just tell me, what have I done? Kí ni mo ṣe? Tẹ̀lé pariwo lé mi, tẹ̀lé embarrass mi.
Wò ó, ìbànújẹ́ ni fún òbí tí ó ń ṣẹ̀sìn, tó ń gbé Ọlọ́run ga láti máa wo ọmọ ẹ̀ láti máa ṣe gbogbo irú ohun tó ń ṣe. Kò sẹ́ni tó ní kó má kọrin as a career. Bọ̀ kí ló dé tí wò ó kọrin títí ẹ láti fi gbé ẹ̀sìn Islam ga gẹ́gẹ́ bí àwọn tó kù? Kí ló dé tí wò ó kọrin tí àwọn èèyàn máa wo àwòkọ́ṣe látara ẹ tó máa gbẹ́sìn Islam ga? Nǹkan tá à ń try láti sọ fún ẹ nìyẹn.
But Alhaja, the last time tí mo check, it's my life we're talking about here. Adult ni mí. Mo dẹ̀ ní freedom láti live life mi bó ṣe wù mí. Kí ló dé tẹ́ ń disturb peace mi? Tẹ́ jẹ́ kí n live life mi bó ṣe wù mí now. Kí ló dé? Ẹ̀sìn ya àbí tí bàbá kò gbá tọ́mọ́ là. Ẹ lè sọ pé torí bóyá ẹ̀yin wọ ṣòkòtò tó de làbí bóyá ẹ̀ ń ṣe ẹ̀sìn kan àbí kíní kan kẹ wá expect kémi ṣe. Ẹ dẹ̀ free mi kẹjẹ́ kí n ṣàyè mi bó ṣe wù mí now. What is it?
Abdulquadri, lóòótọ́ ló sọ, ẹ̀sìn ìyá àbí bàbá kò gba tọmọlà. Àmọ́ ṣá níwọ̀nba àgbà tó bá ṣì wà lábẹ́ wa, tó jẹ́ pé ẹ̀sìn tí àwa mọ̀ rèé ta fi ń gbọ́ Ọlọ́run ga, nǹkan tó máa ṣe náà nìyẹn láti fi gbé Ọlọ́run ga. Kí ló dé tí wọ́n ò wo àríkọ́ṣe ní àti ara ẹ̀gbọ́n ẹ̀ Adijat, ọmọ tó yàn tó yanjú, ó ń fẹ̀sìn gbọ́ Ọlọ́run ga, kò ṣírálẹ̀ rí, kò ṣe rádaràda. Ìwọ yìí nìkan náà ni ojoojúmọ́ ni màá máa pariwo, ojoojúmọ́ ni màá máa sọ̀rọ̀. Ó dẹ̀ ṣàánú mi nítorí Ọlọ́run. Wo bí mo ṣe kù lórí ọ̀rọ̀ ẹ náà ni. Ààwẹ̀ ojoojúmọ́, kò sí tàjúdù tí mi kì í lọ lórí ọ̀rọ̀ ẹ yìí náà ni. Kí ló dé tí ò tiẹ̀ kò tiẹ̀ ṣe nǹkan tí mo fẹ́? Ṣàánú mi. Mo ń fọlọ́wọ́n ọba bẹ́ẹ̀, ṣàánú mi.
Alájà, ẹ má bínú pé mo máa disappoint yín. Ṣẹ́rí, kò sí nǹkan tẹ́ lè sọ. My decision is final, as in final.
Ok, mo ti gbọ́ ẹ, ṣùgbọ́n ìrànlọ́wọ́ kan ni mo fẹ́ kó ṣe fún mi.
Ìrànlọ́wọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ kí nìkan tó wá sọ gangan báyìí? Mo understand ẹ. Jóná, ṣó fẹ́ máa mú mi ṣeré ni? Àwa tá gbé eléyín, eyín yẹn o ti fẹ́ fi gé àwa jẹ. Ok, ìgbà wo ló ń bọ̀ gangan náà? Ìgbà wo gangan ló ń bọ̀? Wọ́n wà ń bí, wọ́n wà ń bí. Ìgbà wo? Gbàgbàgbà. Hey, babe, this girl dey try me.
Ẹ kí ló wá ń sọ ń sìn? Èpo ẹ̀gúsí tiwa ló wá dohun Nàìjíríà bí? Ok, ìgbà wo gan ló fẹ́ wá sẹ́kọ̀ọ́? Ẹ níbo lọ̀rọ̀ dé báyìí? Wàá pè padà.
Ayọ̀lẹ́yìn, Romoke dey vex me. She dey step on my toes. Eh? She dey get on my nerves. Má dé jẹ́ kó yẹ wípé àwa yìí, eh? Na we show her road. She no know anything.
Ẹ̀yin babes, èmi náà ti notice ẹ̀. Bọ̀ kò mọ̀ pé kò sọ́bọ̀ kankan dọ̀rin mọ́. Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe, ẹ jẹ́ ká fún di next week. Tí kò bá wá sanwó, á jẹ́ pé ó fẹ́ tọ́ka ní rùmọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n.
Tí Rọ́mọkẹ́ ò bá fún mi ní ẹ̀tọ́ mi, if she no give me wetin belong to me, eh? You see, for this country wey we dey so, people go die.
Hey!
E be like say I no know wetin dey happen for this place.
I know.
You no get idea. No, you don't have an idea.
Ah, hey.
You see that baluwe wey you see, eh? E no get space o. Dem no fit park boat for there. Ṣé wàá rí àjùra wa lọ kò ń ṣe ọ̀rọ̀ ìjàkadì rárá. I go show am pepper. E be like say una no even know anything wey dey even dey happen for this place, eh? Una no know.
Ẹ tiẹ̀ dúró náà. Ṣé Rọ́mọkẹ́ fẹ́ sọ wípé ọgbọ́n ta fún work out ni or what?
Ó mọ̀ nǹkan tó ń ṣe, kò kàn fẹ́ sọ́wọ́ ọpọlọ wa mọ́ ni. Well, ọ̀nà di méjì nìyẹn, ó pẹ̀ka. Ẹni tó bá dẹ̀ jù ní lọ, ó lè sọyàn nù. Ẹ kò calm down, ẹ jẹ́ ká mú díẹ̀díẹ̀.
Game girl, ìgbà wo la máa lọ síbi tí a fẹ́ lọ?
Mo ń bọ̀, jẹ́ kí n sign out. Hold on.
You just decide say you wan put smile for my face, sha. Okay, I don smile. Jumoke, Ayoleyi, our eye suppose red, make e come tint, make e close, make we for no see anything again. Ojú lásán ò ṣe ṣe wèrè. You don't understand?
Ah,
We go storm that place.
Okay, let's go.
Oh yeah, dab to that. Oh yeah, let's.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ kú àlejò ni ma.
Àlejò ni. Jókòó, jókòó, jókòó.
Thank you, ma.
Ewé tiẹ̀ náà ti pẹ́ lára ọṣẹ.
Yes, ma.
Àdúrà mi ni pé kí n jọ nǹkan ẹ̀yẹ yín kó ṣojú wa.
Amen. Alájà, kò sí nǹkan tó dàbí ìdílé aláyọ̀ àti ìyàwó alárédè tó fi ọlọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alhamdulillah pé mo ní Khadija.
Bẹ́ẹ̀ni, Abdulmalik, ọmọ gidi nìwọ náà.
Naam.
Àdúrà wa ni pé kíjọ nǹkan ẹ̀yẹ yín kó ṣojú ẹ̀mí wa.
Àmín. Alhamdulillah.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Ẹ jókòó, jókòó, jókòó náà. Sit down. How are you?
Thank you, sir.
Ṣàlàfíà ni.
Alhamdulillah.
Daddy ẹ̀ ńkọ́?
Àlàáfíà náà wá, sir.
Gbogbo ilé ńkọ́?
Alhamdulillah.
Kí ló ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti ìyàwó ẹ? Ṣé ẹ tí ìbára yín jíròrò introduction, nikai and all that? Eh?
Actually, sir, mo fẹ́ kí ó farabalẹ̀ parí ẹ̀kọ́ ẹ̀ ní, sir. So by the time tó máa fi lọ fún service, a lè ṣe gbogbo ètò ẹ̀.
Oh, very good. Ó dà ń pé something similar lèmi àti Alhaji, I mean your dad, náà láti jọ sọ.
Okay.
Ọlọ́run á bá yín fèrè sí.
Allahumma amin.
Ṣé kò ṣáà Ṣàdíjà kò yọ ẹ́ lẹ́nu, kò fún ẹ wàhálà?
Kò sí problem kankan, sir. Ọmọbìnrin tí ó lẹ́sìn tí a bí nílé rẹ̀ ní Khadija. Obìnrin tó máa ń ṣàdúrà fọ́kọ ẹ̀ ni.
Alhamdulilayi.
Mo dúpẹ́ fọlọ́run, inú mi dẹ̀ dùn pé ẹ gbà mí láyè, sir.
Alhamdulilayi.
Alhamdulilayi Rabbil alamin. Ẹ wá ṣe Malik lálejò ni.
Alhaji, ẹ kúkú mọ̀ pé ó ní tìjú ni Malik. Mo ní ṣó máa jẹun, ó ní òun ò jẹ́ pé òun tóun máa mú re.
Kí ló dé tó máa máa ṣe bí àlejò all the time?
Kò pẹ́ tí mo jẹun, sir.
Ó ti donílé.
Ìtìjú ìtìjú ìdán ni.
Ẹ kú jókòó.
Sir, thank you very much, sir.
Okay.
Kíkàlẹ̀.
Yes. So, whatever the bá fẹ́.
Ẹ kí ló dé kẹ ike kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́ ẹ gbé kí ni? Ẹ adẹ́sì ló sọ̀rọ̀, adẹ́sì ló sọ̀rọ̀. Ẹ kí ló kọ́ mi pé àdúrà ló ń gba agbára kọ́? Ṣé àdúrà lọ fi ń gbowó támákì ni? Ṣé àdúrà lọ fi ń ralẹ̀ ni? Owó lọ fi ń ralẹ̀? Ẹ àdúrà làwọn aláṣẹ, ṣé àdúrà làwọn tàbá ń lò? Àbí àwọn dàgbà lójú ẹlẹ́gbàá àdúrà lọ ń lò? Ẹ àdúrà làwọn MC ń lò? Ẹ ó dàgbé nǹkan ń ṣe yín. Ọ̀gá ìfàdúrà lọ ẹ̀jẹ̀ bá jẹ́ pásítọ̀ yìí lẹ́mọ̀ o. Ṣé wọ́n sọ pé mi ìbọ̀gún kí tó jáde ńlẹ̀ ni? Ṣé wọ́n sọ pé mo kì í ṣiṣẹ́ nǹkan tó yẹ kí n ṣe ni? Kì í ṣàdúrà fún mi. Ẹ fàdúrà lẹ̀ yẹn kọ́ ni fẹ́ jẹ o. Nǹkan tí fẹ́ sọ fún yín pé orí ibi tẹ́ wà yẹn kẹ́ ti bẹ̀rẹ̀ ẹṣẹ́ yẹn ẹ fi bẹ̀rẹ̀ lẹ̀. Ẹdẹ́sì ló ń sọ̀rọ̀ o. Èmi ló ń sọ, èmi mo wà bẹ̀ o. Wọ́n mọ̀ ọmọ lákùrẹ́ ọmọ lẹ́kọ̀ọ́ kò síbi tó ti mọ̀ mí o. Ẹ̀ ń gbọ́n sí yìí o. Tí bá ka yín mọ́ bẹ̀rẹ̀ máa yọ yín lẹ́sẹ̀ lẹ́ o. Ẹ ní kú omi àbí? Ẹ ní kú omi ẹ̀. Ó dàbí àwọn yìí. Màá ka yín mọ́ bẹ̀ ń sìn. Màá bá yín bẹ̀. Wèrè ń ṣe yín àbí? Ẹ kọ́ ibùkún olórí fún mi jàre. Ẹ kọ́ ibùkún olórí fún mi.
Hades, kí ló ṣẹlẹ̀ náà?
Àbáṣà, máa lọ ibùkún ara rẹ̀ má sanwó yẹn mà ní.
Ẹ kí ló ṣe yẹ?
Òun ló tún lọ bẹ̀rẹ̀ ṣẹ́ lórí ilẹ̀ láì tí fún mi lówó.
Sójà wèrè ni.
Wèrè ń ṣe ni o.
Ẹ jẹ́ ká lọ ka mọ́ bẹ́ẹ̀ ó yà.
Ẹ ó ti mọ̀ kò sí ẹ amalakamọ́ náà ni. Ọ̀bẹ méjì bá ti rí jà orí máa ń fọ́ mi ni. Tí bá ti rí jà inú mi máa ń dùn ni.
Ẹ mo trust ẹ náà, yá yá.
Ó ti yẹ kó sí ẹ̀sìn mú wọn ká máa lọ náà ni.
Ẹ jẹ́ ká lọ. Dododo.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ olówó wọṣọ.
Ẹ mọ̀ mọ̀.
O mọ̀.
Mo mọ̀. Mo fẹ́ lọ sí gbọ́ngàn ìyá ẹ̀ ni.
Ọ̀gá ló wọṣọ ló wọṣọ.
Jẹ́ lọ sí gbọ̀ngàn kó rí gbó tí ìyá òrìrì. Kó láwọn gbó tó ti sàn tó ti tó tẹ̀ tí gandhi ara tó máa tó búlọ̀kù lé lórí. Mo fẹ́ lọ sí wọn ìyá ẹ̀ ni.
Tàbá bí ní ìlà ẹ̀ ń bẹ ṣe bóyá kàtúwà ẹni bí.
Àwọn ọmọ ìgbà yìí ilẹ̀ o, máa lọ sí wọn ọmọ rẹ̀. Àbúrò burúkú ni sọ́pàtọ̀ níyà ẹ̀. Ó dà mú bọ̀ dúró dè mí.
Ó lè máa wọ̀ lọ lójú ọ̀nà ṣe kíákíá. Ẹ kó dání, ẹ kó dání.
Ọmọ tá a máa dáadáa kúdà o.
Má pẹ́ o.
Àtọmọ táyọ̀ ọmọ irẹ́.
FM,
Ṣé bí bá ṣe bí wọn dọ́gba dọ́gba màmá ni ọ́.
I wan comot for house.
Kadri, kí ló tún ṣẹlẹ̀?
Ṣorí, Alájà àtàlájà fẹ́ pa mí. Wàhálà wọn, ó ti dé góńgó ẹ̀mí mi. And I no wan die young.
Kadri, èmi ló mo fẹ́ sọ fún ẹ, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Mo believe pẹ̀lú support Alhaji, sky is your limit o pẹ̀lú career ẹ̀.
FM, ó dẹ̀ disappoint me gan ṣá.
Why?
Tí every other person tó wà nígbà tí wọ́n bá understand me, ìwọ as close pal mi, ó yẹ kó understand me better. Ṣé bó ti wà ń lé wa rí? Tálájì walk her out of her house. Ṣé Alájì tó rí yẹn, ṣé wọ́n jọ ẹni tó lè ever support me?
Ah, àyà wèrè tó tọ́.
And tí bá dẹ̀ ṣe continue tí mo ṣì ń gbé nílé tí wọ́n ṣì ń disturb me, kò ní sí peace of mind, mo ní lè concentrate lórí career mi.
Ọmọ alájà, ó máa ní sùúrù ni o. At least ó máa focus lórí ibi tó ń lọ náà.
Àbí bá sọ̀rọ̀ náà.
O, ọ̀rọ̀ obìnrin ló ń sọ ní tiẹ̀.
Babe, ṣorí bó ṣe sọ yẹn, pọ́rọ̀ obìnrin ló sọ bẹ́ẹ̀ lórí. It's because you no know my papa. Tí o bá mọ Alájì, Alájì ya wèrè gan.
Alhaji sán lórí gidi gan. Ok, ṣọ́ Alhaji tá à ń sọ yìí, imagine wo bí mo ṣe tó. Kí n má ní free movement nínú ilé bàbá mi. Mi ò lè gbé obìnrin wálé. Màá wà pẹ̀lú Alhaji àti Alhaja báyìí. Kí n má lè ní pé mo fẹ́ pick call obìnrin lẹ́gbẹ̀ẹ́ wọn. How long mo fẹ́ máa continue nǹkan bẹ́ẹ̀ yẹn dà? Bí mo ṣe tó yìí, tí mo mọ̀yàn tó yìí.
Ẹ wo, èmi náà ti bá Kọ́lé sọ several times to that number. Pé kí n lọ bá Alhaji sọ̀rọ̀.
Ẹ́
Ṣé bí yẹn ò ní Wizkid àti Davido? Ṣé tí Kọ́dé bá di superstar lọ́la, ṣíṣe wà ń bẹ̀ ni? Pé kí n lọ bá Alhaji kí n bá wọn sọ̀rọ̀ bí ẹ máa gbọ́ sí mi lẹ́nu.
Aláàjì ló pè ló fi dá lálẹ́ bẹ́ẹ̀. Bá ọmọ yìí sọ̀rọ̀ kó má lọ gbéná ojú ẹkùn.
Ó rí pé mo fi ẹrẹ́ rìn. If me tí mo jọ ọmọ Alhaji, I no fit talk to my papa. Abeg, who you be?
I'm your girlfriend, of course.
So tó bá dé ọ̀dọ̀ Alhaji, báwo lè fẹ́ introduce ara rẹ̀?
I'm your fiance.
Wo ọ̀gbẹ́ni, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Wo Kadri, mọ nǹkan tí mi kàn máa sọ fún ẹ. Gbogbo àwọn show tó wà lọ́wọ́ wa lọ́wọ́ yìí, make sure pé gbogbo ẹ̀ ló ti perform dáadáa.
Sure.
Tá bá máa fi perform gbogbo show yẹn, ó ti blow nìyẹn o. Àwọn gan wa bójú wọn jẹ́ tó bá yá.
Ṣé tẹ̀ bí mi ṣe wà? Èmi ti make up mind mi. Ọ̀rọ̀ Alhaji, Alhaja or anybody, mi tí ẹ ríra mọ́ ni kò máa rẹran. Nǹkan tí mo wà particular about now is my life, my career. Àwọn ti ṣe títí wọn. This is my life. So ká ètè bẹ̀rẹ̀ nípa àwọn show wa yẹn, ká bẹ̀rẹ̀ sí ń plan and all that. Ọ̀gbẹ́ni, who you be?
Àwa.
Làlá ni akígbe márùn ọmọ aṣọ̀tẹ̀ má tẹ̀.
Akígbe márùn.
Bàbá ìbílẹ̀ lèmi, rapper ni mí, Ọlọ́run.
Like, what do you have for us?
Ṣe rí irú ìjókòó báyìí, introduction ni, but tí bá sọ̀rọ̀ òdì sí yín kẹ́ má bínú sí mi, àǹtí mi, ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ ni káwọn ayé mọ̀ mí, kán dẹ̀ máa fowó pè mí. Ṣe ẹ mọ Murphy èèyàn Ògúngbè tó fa táàbà, wọ́n ní àìsí ilé ọmọ ẹ̀dìyẹ dàgbà.
Sorry, Mr. Man. Mi ò really get it dada. Ṣó ti bẹ̀rẹ̀ sí rap ní àbó ń sọ̀rọ̀ àbí? I don't get you.
Mo ní kí n mú wá ní ẹyọ kọ̀ọ̀kan ni.
Làlá fi yọlẹ̀, go straight to the point.
Ok, ṣẹ́rí, wọ́n ní apẹ́ kó tó jẹ kan, wọ́n ní kò ní jẹ́ bàjẹ́. Ẹ̀yin tẹ́tí retí mi tipẹ́ tí yín ò ní bàjẹ́. Àwọn obìnrin ẹnìkan, àwọn oníkìtẹ́ ẹnìkan bàjẹ́. Ṣèbí ṣòkòtò tó já ló kàn fẹ́fẹ́ pọ́n ṣe yẹ̀yẹ́. Ah, sorry, see, I'm always in my senses. You can call me senior advocate of the masses. I don't help you rappers me paragraph and graphics. Mo ti ro lárúpọ̀, mo ti solve with mathematics. Ha, me no come here to cause violence. I only came here with overload of talent.
It's okay, it's okay. So FM, Alpha.
Yeah, jẹ́ ká fún trial, fún featuring bẹ́ẹ̀ méjì.
Kò bad no, and moreover ọ̀dẹ́ ló ti wá. So ẹni tó bá lè ti wá látọ̀dọ̀ ẹ̀, you should know that mi ò lè ever against it.
Ah, mo ti dé, ó ti dìde, ó ti dà.
Malik, ẹ mélòó ni máa ṣàlàyé fún yín pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ láàárín àwa méjèèjì láì tí ì ṣe nìka ẹ̀?
Mo mọ̀, ó sọ bẹ́ẹ̀ fún mi, mo dẹ̀ ti gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ náà ó dá nǹkan kan sọ lórí ọ̀rọ̀ nìka wa.
Malik, ó máa ní sùúrù fún mi ni. Ó ṣàmọ̀ pé mo ṣe máa parí school ni. Àbí kí ló dé sójú ṣe ń kún ẹ báyìí?
Kì í ṣe pójú kọ̀ọ̀kan mi. Bọ́n mo fẹ́ ká ṣe gbogbo ètò yìí kó tó lọ fún service.
Malik, jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Allah. Anyway, mo fẹ́ sáré lọ kírun aṣọ. Ṣé ò ní kírun ni?
Lọ kí tiẹ̀ náà, dẹ̀ máa kí tèmi lẹ́ta. Pàpẹ́ later.
Oh, ẹ kú fàájì o. Best couple in town.
Ṣé o ń jáde ni?
Yeah, I'm lost you.
Okay, mo ń bọ̀.
Okay.
Afa Abdul Quadri.
Yes, boss.
Èmi àti ẹ̀dẹ̀ lọ́rọ̀ kan.
I have time.
No, má wo time, má check time. Mi nígbà yìí lásìkò. Quadri, mo kàn fẹ́ bẹ́ sọ̀rọ̀ lórí ìmúra ẹ̀ ni. Bó ṣe múra yóò yí ọmọ Muslim. Kéèyàn lo gold. Àwọn obìnrin ló wà fún, kò dáa fọkùnrin tó bá jẹ́ Mùsùlùmí. Ó lu mú ẹ, ó tún lu etí ẹ. Kò dáa. Ṣòro, nǹkan tó máa ti dáa jù ó ní pé kó wáṣẹ́ gidi kan tí wàá máa ṣe yàtọ̀ sí music tó ń ṣe. Ó ṣáà lọ school. Kó dáa bó ṣe ń múra yìí. Ṣòrí ọmọ tá a bá bí ń lérè, ó yẹ kó hùwà rẹ̀ kó lè rí bí re dé sí.
Yeah. Inspiration. Ọmọ sábàbí nílé ire, nílé ire, nílé ire, ó yẹ kó hùwà ire. Ìwà oh, ma mo ní láti lọ bẹ́ẹ̀ ní ẹ̀sùn ẹ̀gbọ́n ẹ̀ wò. Wàláì tí yóò ní bàjẹ́ tí lọ ṣe jẹ́ gbà síbẹ̀.
Ah, inspiration alẹ́ fún mi. Ṣé bí ṣe ń lọ sí ìlú fẹ́ lọ ṣe rehearsal tẹ́lẹ̀, àmọ́ ilé tẹ̀tí fún mi. Ah, ẹ wò, màá rí ilé ta ṣe gbọ́.
Ẹ but ọ̀rọ̀ tí.
Later màá bá yín lé.
Abdulkadri.
Má fún mi, má fún mi, má fún mi lọ́mọ ṣá. Má fún mi, má fún mi o, má fún mi lọ́mọ lásán. Aró ẹni la fi pètè ọ̀sán, ọ̀sán ẹni ní ọ̀dàlẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ lẹ́dùwà o, kálẹ̀ mi sàn mi o, má fún mi lọ́mọ tá mú mi jẹ̀bi o. Tàbá bí ní ìlàyé mi.
Yeah, babe, what's what about bye?
Aládùúgbò tèmi ò kí ń dá ọ̀la. Mi ò kàn like ibi tó gbé mi lọ lẹ́yìn ni.
Oh, má worry. Now to taste it. Next time I'll take it on that level.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi gan jẹ́ kó mọ̀ wípé ẹja ju ẹja lọ nínú ibú. Ṣó wá rí ọmọ tó máa fi ń wé ọmọ yẹn, tó bá try ẹ̀ pẹ̀lú mi, ikán máa pa ẹ̀ nǹkan ni.
Akọgun yẹn lórí ìròyìn ogun, wọn náà ṣọmọ ètò pàdé ń sìn ní. Má worry.
Tó bá ní àwọn ọ̀rẹ́ tó nice bíi titi ẹ̀ báyìí, èmi náà ní àwọn ọ̀rẹ́ tó nice bíi tèmi.
Bóyá ló mọ̀ pé taxi kìnnìún náà friend mi náà, ìkókó ajẹ́gunjẹran ni wọ́n.
Dá padà, má sọ bẹ́ẹ̀ mọ́. Báwo ló ṣe rí àwọn ọ̀rẹ́ tèmi gan sí? Ògúnmọ́lá ló lè ròyìn Ìbàdàn. Ṣó wá rí ìròyìn yẹn kò tá fojú bà. Holla at me.
Alright, no problems. Let me just give you 20K for card, okay?
Thank you.
I'm gonna call you.
All right, take care.
Alright, bye.
Bye.
Take care of yourself.
Yeah. Ọ̀rẹ́, jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀. Ilẹ̀ yẹn ó ní nǹkan tí mo fẹ́ fi ṣe. To be precise, mo fẹ́ fi ilẹ̀ yẹn ṣe poultry ni. Mi ò mind bóyá Ìsẹ́yìn, Ọ̀yọ́ àbí Èkìtì ló máa bá mi rí sí. Kó ṣáà ti jẹ́lẹ̀ tó dáa. Ẹ tó mi ò kàn ní kún bẹ́ẹ̀ ṣá. A máa worry, kékeré lọ́rọ̀ owó. Okay. Ẹ wàá send account details ẹ. But before then, kọ́kọ́ jẹ́ kí n wá wọlé yẹn ná. Tí mo bá ti rí tí mo like it, then I'll pay up. All right. Ẹ ṣé. Okay.
Salam alaikum ma.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, ọkọ mi Àdìjá, báwo ni? Ṣàlàáfíà ni?
Bẹ́ẹ̀ ni mà, ẹ̀yin ńkọ́?
Ẹ àlàáfíà làwa náà wà. Àlàáfíà làwà. Ẹhẹ́n, báwo ni, ṣé o lọ sí lecture ṣéwù yẹn ṣá?
Ah ah, lecture gan ni mo wà báyìí, mo ń gbádùn ẹ̀ gan seriously.
Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ pé o máa lọ. Ṣé o wá rí bó ṣe ń gbé ẹ̀sìn Ọlọ́run ga, bó ṣe ń gbé ẹ̀sìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bó ṣe ń gbé ga, Ọlọ́run á máa bá mi gbé wọ náà ga. O ò ní dẹni ẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmì àlà. Ẹ màmí, Aláàjì ńkọ́?
Àwọn máa wà ń pálọ̀ ń bẹ́ o mọ̀ pé wọ́n bá ti jókòó ti níùsì báyìí, kò sẹ́ni tó lè lé wọn dìde.
Ẹ Quadri náà ńkọ́?
Ẹ òun náà wà ń bẹ̀, ó wà ń bẹ̀, kọ́lọ́run bá mi gbàkóso, kọ́lọ́run túbọ̀ bá mi gbàkóso lórí ọ̀rọ̀ ayé ẹ̀.
Àmín, àmín.
O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́, màá máa retí ẹ, o ṣé, òkè, ó dàbọ̀.
Ó dàárọ̀ mà.
Ọ̀rẹ́ ń bá ṣàlà.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fún?
Mo ṣáà sọ fún ẹ pé ọmọ Aláàjì ni mí. Màámi ni mò ń bá sọ̀rọ̀ yẹn. Mo tẹ̀ parọ́ fún wọn pé lecture ni mo wà.
Táwa ni Quadri tó dárúkọ?
Ah ah, ṣé kò ń ṣe pé òun jealous? Quadri, àbúrò mi ni. Ó dẹ̀ ń wá mi bọ̀ ní school lọ́la. So mo gbọ́dọ̀ tètè padà sí school.
But baby, ta ló máa máa fẹ́ irú ẹ̀ náà tí ó ní jealous? Ọmọ pé ẹni tó máa ń fẹ́ irú ẹ̀ tó bá jealous, àìpé rẹ̀ nìyẹn ò pé mẹ́. Yeah, baby, jẹ́ kí n fún ẹ lóyún kó máa kó bọ̀ lóṣogbo, àbí kí ló fi?
Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa ń fihàn lóyún? Ìyẹn ò lè possible. O láti kọ́kọ́ wá rí àwọn parents mi kó fún ẹ ní consent wọn. Then I'm good to go.
Ṣé kò tó ń fẹ́ nìyẹn? Ìyẹn ò lè rárá, ó simple gan. Mo máa ṣe. Baby, ṣé o máa believe mi ṣá? Ṣé o believe pé àtijọ́ tí mo ti ń rìn láyé mi, mo pàdé obìnrin tó mọ eré ṣe bí tiẹ̀ rí? Ọlọ́run bá gbọ́, láti irun orí mi dé èékánná ẹsẹ̀, o mọ ibi tí mo weak sí.
Are you serious?
Ó tún tutù.
Anyway, ṣáà jẹ́ ká máa rọra bá lọ díẹ̀díẹ̀ báyìí.
Wow. Well, baby mi, ṣorí anytime tó bá ti kúrò lọ́dọ̀ mi sí, ìrònú ló máa ń jẹ́ fún mi. Mo ò ní lè sùn, mo ò ní lè wò.
Ó dàgbé kò tí máa gbé pẹ̀lú mi.
Ṣáà ní sùúrù, ṣé ká ṣáà máa bá lọ díẹ̀díẹ̀.
Ṣùgbọ́n lálẹ́ yìí kò ṣeré o, ó máa pariwo bíi Wizzy yeyeye. Yeah, wọ́n pé torí ẹ̀ mo torí ju oúnjẹ alátaṣà. Bíbí ẹ̀mẹ́fà báyìí ni màá ṣe kílẹ̀ tó mọ́. In fact, àwọn mi gan máa ṣiṣẹ́ ń bẹ̀.
Ṣé mi ẹ̀ gbé ṣá?
Àwọn máa yàtọ̀ sí tàtẹ̀yìn wa.
Oh, serious?
Ọlọ́run bá gbọ́.
No, Alhaji, mo sorry sir, kò lè possible.
Quadri, dúró ná, kí ni nǹkan tó ń dẹ̀ lọ́pọlọ rú? Kí ni tó ń bẹ̀ ẹ̀jà lọ́pọlọ? Ṣé o ò mọ̀ pé bàbá ẹ nífẹ̀ẹ́ ní gbogbo ilé ìtàn ń sọ yìí? O ò rántí pé alágẹmọ ti bímọ ẹ̀ tán?
Àìmọ́jó mà kù sí lọ́wọ́, ó mà ṣe é. Èrò tètè jí, èrò jẹ́ kílẹ̀ mọ́, tèrò là ń wí fẹ́ rò. Ṣé màá wá fi ohun tí mo ní ní Sókótó lẹ̀, màá máa gba àpò Sókótó lọ́ni? Ìwọ odindi ọmọkùnrin kó wá jẹ director general nílé iṣẹ́ mi. Anyway, mi ò bá ẹ rojọ́. Ohun tẹ́mi ń sọ fún ẹ ni pé by Monday morning kò máa bọ̀ ọ́fíìsì, kò lè dá àwọn senior staff mọ̀ yàtọ̀ sáwọn junior staff, ká introduce ara wa kán lè mọ̀ pé wọ́n ní new director general. Ohun tí mò ń wí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Alhaji, ṣe fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, kò lè possible. Ṣe rí Monday tẹ̀ ń sọ yẹn, ọ̀nà Ọ̀yọ́ ni máa wà. Mo fẹ́ lọ perform ní birthday Aláàfin of Ọ̀yọ́. Èmi àtàwọn Ọlámídé Bàdó, àwọn Kizz Daniel lájọ máa perform bẹ́ẹ̀. Ṣèbẹ̀ rántí ọ̀rẹ́ mi tí mo sọ pé Crew Global Link yẹn, òun ló bá mi get show yẹn. Ṣe wá ẹ wá ní pé kí n má lọ àbí?
Ìwọ fẹ́ lọ kọrin fáláàfin Ọ̀yọ́, ó fẹ́ ba ẹ̀dẹ̀ jẹ́ nítorí pò ń lọ sẹ́dẹ̀.
Ẹ wo bí àtẹ̀dẹ̀ àtẹ̀dẹ̀ kò tiẹ̀ sí ìtó kàn mí. Ó dà pé ẹ wò tí ì mọ̀ lọ́rọ̀, but ṣo realize pé authority ló ń bá ẹ sọ̀rọ̀ yìí? Àbẹ́mi kọ́ ni aláṣẹ inú ilé yìí? In as much as tí ẹ bá ìgbà pè mí láláṣẹ inú ilé yìí, tèmi ní pé resume sí ọ́fíìsì lọ́jọ́ Monday kí n lè fi ẹ̀wọ̀n àwọn òṣìṣẹ́.
Tó bá tán.
Alhaji, èmi náà ń ṣọmọ kékeré, ǹdẹ̀ ní right láti live life mi. Èmi náà sọ fún pé kò lè possible sir, kò lè possible. Kò lè possible.
Quadri, Quadri, ṣàánú mi. Quadri, kí ló ṣe é tó ń ṣe báyìí? Ìwọ ọmọ yóò dẹ̀ yára ẹ ní brain. Ó dẹ̀ yára ẹ ní brain kó bára ẹ sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń wárò opportunity bá ìtàn rí. Dúró náà, ṣòro pọ̀ kéré jù ń di nǹkan bàbá ẹ ni? Ṣòro pọ̀ kéré jù láti handle business bàbá ẹ ni? Wo ìwọ náà, wo bó ṣe múra. Ó múra bí ọmọ ọ̀ta, orí jágbajàgba rédèrèdè. Wo ẹ́, ṣé ó tiẹ̀ kí ń wo mírọ̀ rárá? Ṣo máa ń wo mírọ̀ tó bá fẹ́ jáde? Ojú máa ń gbà mí tì fún ẹ. Ojú ń gbà mí tì fún ẹ.
Alájà, ẹ má ever fi mi wé ọmọ ọ̀tá mọ́. Kí ló yẹ fà? No, ṣé torí pé mo ní swagger lẹ wá fi mi wé ọmọ ọ̀tá? Ah, ẹjọ́ lápẹ́ ẹ jẹ́ ìyá mi alájà. Tó bá jẹ́ pẹ̀lú lọ́wọ́ mi try ẹ̀, mo mọ nǹkan tí máa ṣe fún un. Mo dẹ̀ ti sọ fún yín, ẹ fi mí lẹ̀ lọ́rùn. Ṣé tipátipá ṣọ́ máa fi tipá mú ọmọ ṣe nǹkan tí ò bá fẹ́ ṣe ni? Mo ní pé orin ló wù mí kọ, ẹ fi mí lẹ̀, jẹ́ kí n kọrin, ẹ jẹ́ kí n ṣe career tó wù mí. Kí ló dé now? Anyway, as you can see, ẹ rí pé mo ti múra, mo lọ fún rehearsal. Bóyá tí bá dé a lè máa sọ̀rọ̀, bọ̀rọ̀ mi ni o. Ẹ má pè mí lọ́mọ ọ̀tá mọ́.
Ayé mi. Quadri, wá bí báyìí. Quadri! Ayé mi, kí ló fẹ́ jẹ́ báyìí wọ́n lọ́mọ.
Boydes, ilé lásán, wàláì ó lè rí báyà àfi tó bá fògùn ta Ọlọ́run ó rí ni.
Ilẹ̀ onírà eléyìí. Jẹ́ kí báyà dé, á ti sanwó, èmi ti ń ta orí omi tí yóò mọ̀ pé omi ni màá tẹ̀lé ètí ló máa àwọn bọ́ọ̀sì bọ́ọ̀sì eléyìí wọ́gán wàá pa fún ẹ. Ṣé nítorí pé òun ti gibọ̀ ń wọlẹ̀ bí à ń tó gbójú ló ṣe ìrọ̀lẹ́ ọjọ́ mẹ́ta yìí. Ìrà akọ́lé léyìí o, mi máa ta o, Ọlọ́run. Tí bá ti ní ìdí owó wàá gbé máa tà. Ẹ bá ṣàbọ̀ ó mọ̀ náà, ó mọ̀ òun yẹn lélẹ̀ mo ti rà yẹn. Bùsọ́lá, no, kí ló tó ń wá mi kiri? Kí ló ń lé mi kiri? Fún jẹ bá ti sọ ya ti yanjú ẹ̀. Kí ló tó ń tẹ̀lé mi kiri? Wọ nǹkan tó bá wọn ẹni kò ṣe sí, tó bá ṣe wọn ẹni kò ṣe ṣe, kí ló kàn mí?
But Edex, agreement èmi àti ẹ̀kọ́ rèé o.
Bùsọ́lá, kí ló àgbẹ̀rẹ̀ tèmi àti ẹ̀? Ṣé mo ní ìdí oyún ni? Ṣé mo ti sọ mọ́ pé mo ti rẹ́dí láti jẹ́ bàbá nǹkan kan ni? Bàbá kò rẹ́dì ní mímú ò tí ì ráyè ara. Mi ìjọba èmi àti àdéhùn èmi àti ẹni pé kí n máa mú fún ẹ kó máa gbà, kó dẹ̀ máa fi síbi tó bá wà, kó dẹ̀ má jẹ́ kó dín nǹkan kan. Wọ́n lọ́wọ́ jẹ́ kó dín nǹkan, ló wá bá mi rojọ́ wèrè. Nǹkan tó bá dì ìwọ ló ní o, mi ì tẹ́ ráyè rárá, o ti gbọ́.
Ah, hey, ayé mi bàjẹ́, mo ṣorí burúkú. But Edex, ẹjọ́ mọ́ mi ti mọ̀.
Mọ́mì ṣe kí ni?
Ó ti mọ.
Kí ló tó pé pátí? Ṣé mo ní o táìfì ni? Lóyún nǹkan tí o ti dòdìndín wọ́n ṣí ẹ ni. Wọ́n bí mọ́mì ṣe gbọ́n yẹn náà ló dáa. Mọ́mì tó ti gbọ́n gbà tó wà ń bẹ̀, mọ́mì náà ló máa gbọ́n gbà tó bá kú òun bẹ̀. Lọ sọ fún mọ́mì padà pé mi ò tí ì rẹ́dì, mi ì tí jẹ́ bàbá nǹkan kan. Bàbá kò jẹ́ nǹkan kan ni mí, o ti gbọ́. No, no, tẹ̀dúró. Ṣé bó ṣe ń wò mí yìí? Bóyá máa ń wò mí láti jọ ìdájọ́ ń wà yẹn. Ṣé mo jẹ́ tó máa fọ́ màkú rẹ ni? Mi ì tẹ̀lé bàbá màkú rẹ, báwo lẹ fẹ́ ṣe? Ẹ̀rọ nǹkan yìí kan tí mo fẹ́ jẹ. Mo ì fẹ́ fọ́mọ Èkó, máa fọ́mọ VGC. Ó ti yẹ, mo ò tí ì rẹ́dì ìwọ ni mo ò tẹ̀lé fẹ́, o ti gbọ́.
Ó dájọ́ tí ẹ ṣàánú mi.
Kì í ṣàánú ẹ̀ fún kìíní. Wọ́n tẹ inú mo bẹ́ẹ̀ sọ mi, mo bẹ́ẹ̀ sọ ni o. Sórí ìbàyí, sáìtì ló ń pè bí o. Ó mọ̀ kán tó ń pè ní sáìtì. Kò ń ṣe bí táti ń ṣe fàájì o. Ẹ̀rọ gbà àgùn òjè fàájì o gbà dúró ni. À ń fò ó, ìbá yẹn fi grant, ìbá yẹn wọ̀ kọ́ là ń wẹ̀yìn. À ń wò táwọn ọmọ yẹn bá kó dé nsìn, wàá kó máa gbọ́ gbàkà, pòkò, eré, yá fàtí àyà, yá àdòmọ̀wù, yá sùkúwù, yá iwu, eré nìyẹn o. Ó ti yẹ, máa jẹ́ kó máa bà ẹ́, nǹkan máa di ẹjọ́ kí méjì máa lọ lọ papọ̀ ńgbà kan náà. Jẹ́ kí yẹn lọ lọ́tọ̀, kó yọ ẹ̀ṣẹ̀ yẹn lọ́tọ̀, kó yọ tiẹ̀ lọ́tọ̀, tètè máa lọ́nsìn. Ó ti gbọ́.
Index kò dá báyìí.
Kódà tètè máa lọ báyìí, tó bá di kí ló máa lọ àbẹ̀wò ni wèrè gan. Ṣé ọ̀sán náà kó kọ̀kọ̀ pa ni? Tí báyìí kò lóyún fún mi ni. Ṣé mo sọ pé mo ti rẹ́dì ni? Bàbá kò rẹ́dì ni mí.
Alaye, bọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ ilẹ̀ yìí náà?
Má dá lóhùn jàre, má dá lóhùn. Ó fẹ́ foyún wèrè dì mí mọ́lẹ̀ ni. Ṣé mo sọ pé mo ti rẹ́dì ni? Èmi Mr. kò rẹ́dì.
Ẹ bọ̀ gbogbo fúnra ẹ ló máa sọ fún mi pé ọmọ ilẹ̀ ló láìkì jù. Kí ló wá ṣẹlẹ̀ sí?
Ẹ tòótọ́ mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ mo love ẹ tóòtọ́, nítorí ọmọ tó wà kí ẹ̀yìn ni. Ó máa ń ṣe dáadáa, táìmù tí bá pè, ó máa tí bá dẹ̀ jẹ jíjẹ múmu náà, ó mú wá lásìkò. Tí bá ní ó tún yá náà, ó máa ń ṣe fún mi bọ̀. Mi ìṣúwà tó ṣe mo wá bá sọ oyún ni. Tó máa sáré lọ gbóyún wá níjọ́ òsíjọ́ o.
Ẹ bọ̀ kò tí ì le tó level náà it is. Ó sì lè múrí ẹ̀ wálẹ̀, á dẹ̀ gbọ̀n yọ̀, gbà mélòó fi ń gbóyún lọ. Á gbọ̀n yọ kíákíá ni.
Bùsọ́lá gbóyún lọ. Bùsọ́lá, ṣé o gbọ́ nǹkan tá à ń sọ yìí báyìí? Ó ti sọ fún mọ́mì.
Tó tọ́ ni o.
Ó gbọ́ ó gbé mo ní kí ló ta ìfì fún ni. Ó ti sọ fún mọ́mì, ó lè rẹ́dí àti ṣe nǹkan kan, kò rẹ́dí àti yọyún, ó fẹ́ móyún dúró ni. Ṣé mo sọ pé fẹ́ bímọ ni? Oye ó máa tó bí abi tí bá ṣe tán bí abi 55 years. Mo ṣẹ̀ máa rò pé ẹ bẹ́ẹ̀ ọkàn. Tòótọ́ ni o mọ̀ pé àwọn ọmọ onílẹ̀ máa ń fi bí ọmọ mú yàn ni. Tọ́lọ́jọ́ wa lọ gbé mi lọ́mọ, wa lọ tọ́jú ẹ̀ síbì kan, a máa ní máa náwó olórí burúkú kiri.
Anyway, kò sí ìbàjẹ́ náà, jẹ́ ká tẹ̀ gbìyànjú sẹ́gbẹ́ kan. Ẹ how far now? Ọ̀rọ̀ aláyé tí mo bá ẹ sọ pé òun nídìí lẹ́yìn, máa ń disturb, ó fẹ́ pè mí pa. Ó serious pẹ̀lú ẹ̀ náà, ó fẹ́ Ọlọ́run.
Ṣé ó yìí ń pè ẹ́ báyìí náà?
Ó serious, ó ń pè mí every time, ó ti fẹ́ pè mí pa.
Bí how many plot ló máa need?
Ẹ ó dà pé òun máa need to be abi three plot or so. Yeah, I think.
Three plot. Kí wàá ló ń ṣe àbàṣà? Kí wàá ló ń ṣe ẹ̀? Ìjọba mú láti ibà yìí náà. Ẹ a lè sọ̀kò sí ibà yìí síbẹ̀ ẹ̀ a lè mú parí ẹ̀ síbẹ̀ yẹn fún three plot ti yọ ẹ kí a ta ibà yìí fún.
Eléyìí ìrà.
Ooo àbáṣà wọn máa ṣe báyìí ìràdà. Ojú tí ẹni ra wàláì ojú tí ẹni rà. Wo sórí lẹ́yìn ó lé bí àwọn ọmọ òkúta tó fi ń ṣe títí sí yẹn bí àwọn lẹ́yìn ṣe rí nìyẹn. Ìwọ ló jọra lójú ẹ, òun ò jẹ́ kó òun dé tó bá pè bẹ̀rẹ̀ rà kó wá wò ó ti yẹ. Àsìkò fàájì làwà yìí, a máa ní láti ṣe fàájì. Ìgbà wo ló máa pè ló máa kó wa? Ó yá jẹ́ àlọ́ pé wọ́n máa rà ó ti yẹ.
Aláyé àgbàlagbì Ìjọ̀gbọ̀n tí ó lè ráìvà.
Wọ́n lè jẹ́ kó máa jánu, jẹ́ kó máa jánu, àwọn máa talẹ̀ Àkúrẹ́.
Àǹtí mi, ẹ dúró síbi, ẹ wá ronú olóṣì olórí burúkú kan. Ẹ jẹ́ tàbí báwọn náà ṣe ń pè ó fún yín lóyún. Ẹ wá dúró síbi tí ẹ̀kẹ́ fún mi lẹ̀ kí n bọ́ sí ìgboro kí n káwọn eruku wọlé. Wọ́n ti ọkọ bá mi nà paná. Ẹ wá dúró síbi ẹ ronú.
Lẹ́nu ṣe sọ̀jà rẹ̀, gbogbo yẹn pariwo lé mi lórí, ṣé ní aláìsí pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ ṣá? Ṣé èmi tó fún lóyún mi, mo sọ fún ẹ pé mi mọ̀ nǹkan tó yẹ kí n ṣe ni? Tí bá lọ sójà ọba mẹ́, tí bá lọ kọ́ àwọn èèyàn, ṣé mi mọ̀ nǹkan tó yẹ kí n ṣe fún ni? Ṣé tèmi kàn wá dákẹ́? Mo wá síbẹ̀ pariwo lé mi lórí. Ṣé ní aláìsí pé mi ẹ̀gbọ́n ẹ̀ ló bá sọ̀rọ̀ ṣá?
Àánú yín mà ló ń ṣe mí. Ọlápàlẹ̀ jọmọ ìyá kan náà ni mo ń dá sọ̀rọ̀ yín o.
Sọ̀pọ̀nà lágbàáyé ni mo ṣe mí òyìn. Irọ́ yìí ṣe mo wí pé yín ṣe pé ṣàbẹ̀ yín kí bá yé ayé abẹ́ yí òkè bẹ̀ sí elépè ní ọ̀rẹ́ o. Gbogbo gbà lọ ṣe pé kò wá èyí ṣe mo mi gbé yín ṣe pé. Ṣé bí mo ṣe mí rí yín kí ẹ̀mí sọ̀rọ̀ níbi látàárọ̀ gbogbo rẹ̀ ni mo mi ń lísìn ni mo mi ń gbọ́ nínú ilé ìwọ ìwà àná ọ̀nìyàn jọ apá fẹ́fẹ́ náà nìyẹn dá.
Ọ̀rẹ́.
Ògùn náà pa yí apá rẹ̀ ni bọ́ ṣe rí kí ọ ìwà àná ọ̀nìyàn ìwọ lọ disappoint mi jù. Ìgbẹ́ gba bẹ́bọ̀rọ̀ yìí pé bẹ́ẹ̀ yìí ṣe gba two bedroom flat lẹ́yìn kémi dẹ̀ mi manage ẹ̀rú bàbá lọ́sẹ̀ pẹ̀tẹ́ kọ́ lọ́jọ́ kúkò mi èmi ló pàjẹ́ rèé dájú tèmi lọ́nà. Òkè bẹ̀ sí ni mẹ́rẹ́ ọ̀nìyàn ní ọlọ́ǹda ìyá ló lọ ọ̀yà la lóyún ẹlẹ́sẹ̀.
Jọ òkè mẹ́sì àbí kí ló ń pè wọ́n?
Òkè mẹ́sì náà mi jẹ́.
Ṣé gbogbo nǹkan tó tẹ̀ wà lẹ̀ kò sọ̀rọ̀ wàhálà mẹ́ torí nǹkan tó ń ṣe mímú ìwà yóò ju kí nǹkan máa pa irọ́ lọ. So mi ì bá yín lẹ́jọ́. Sórí wọn tiẹ̀. Ṣé wọn kó wà lóko mi sí gbogbo ẹ̀ẹ́dẹ̀gẹ̀dẹ̀ yìí?
Kò yẹ káwọn olórí burúkú àṣìírí kan kọ́ máa sọ̀rọ̀ sí nǹkan tí kò yẹ kán sọ̀rọ̀ sí. Tẹ́ pé wọn ò mọ́ra wọn lágbà, wọn kàn dàgbà, wọn dànù, wọn kàn jọ olórí burúkú kalẹ̀ nínú ilé, wọn ò ní future kankan. Wọn wá joyè a full as 40 tẹ́ pé wọn máa full forever ni. Àwọn aṣíèrè àtọ́mọ̀ tó kú àmọ̀nà wọn máa lọ aláṣọ pípọ́n, wọn wá sọ̀rọ̀ sí mi, ó ṣe ni wọ́yọ̀wọ́yọ̀ bí ẹnu ẹ̀fọ́ tẹ̀tẹ̀.
Èmi ni ọ̀pẹ̀ ní èfúlà 40. Ọlọ́run adé sọ ọ́ di èfúlà 40 lóòótọ́.
Ṣé wọ́n lọ lórí burúkú?
Ọ̀pọ̀lọpọ̀ adájẹ́ rẹ o, mo wẹ̀ sí ọ̀rọ̀ o.
Kí á lórí burúkú lélẹ̀ kò lè bọ́ bẹ́ẹ̀.
Gbogbo ọba mi sọ́dún gbogbo sí rẹ o.
Olóṣì gbèmú olóṣì aláṣọ kan máa wọ kiri.
Èmi ni àfúlà 40. Mo fúlù ní 40 ṣùgbọ́n mẹ́fọ́ nìyàn lóyún. Ìwọ fúlù ní 25 wọ́n ti fún ọ lóyún ọ̀dẹ̀ sì ní dá gbé. Ẹrù pé bẹ́ẹ̀ ṣe mi sọ̀rọ̀ ọ̀nì náà kẹ̀ṣẹ̀. Ìsọ́ọ̀tì mi náà kì í mọ̀ pọ̀rọ̀ o. Fúlù 40 sí ọmọ àṣírí mi ni. Kèmí náà níyàwó sílé. Ẹ ayé rí ni sọ ẹ̀yin náà fúlù ìwọ ní 25 ọtí gbóyún. Kọ́ba full at 40 kọ́yọ́ ọmọ àlẹ́ mi wàá yá fúlù 70. Elédùmarè mi á jèrè fún ọ, á jọ fúlù 80. Ilé ni ọ̀tẹ̀tà mi jókòó wàá rí nkí mo gbọ́ mọ́ sọ.
Tàbá bí ní ìlà ẹ̀ ń bí ṣe bóyá ká tún bá ẹni bí. Ọmọ tá a máa dáadáa kúdà o.
Báwo ló ṣe wá ń ṣe ẹ́ sìn?
Àtọmọ táyọ̀ ọmọ
Ó kàn ń rẹ̀ mí láti inú wá ni. Ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú orúkọ Allah, ara mi á yá.
Orúkọ Allah. Ṣórúkọ Allah ló tún máa mú ẹ lára dá báyìí? Ó dẹ̀ jẹ́ ká máa lọ sí hospital.
Ẹ má worry, ara mi á yá.
Á better kó wá máa lọ lé o. A kú ti parí exam.
Àbí?
Tó bá dẹ̀ jọ́rọ̀ project, a máa bá ẹ mójútó.
Tí bá ti lògùn mi sìn, tí bá ti fara lélẹ̀, ara mi á yá.
Ẹ̀ẹ́. Kí la tiẹ̀ mọ̀ tó wá jẹ́ nature sickness ẹ̀ yìí gangan?
Ó ṣàmà ní nǹkan tó ń ṣe ẹ́.
Àbí?
Mo lára mi á yá.
Tọ́lá ni. Jẹ́ sáré rẹ̀. One second. Dìde náà, ó dẹ̀ tún jókòó.
Ṣé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Kí ẹ sáré rí ẹ bọ́ bí.
Mo ń bọ̀ jẹ́ ìwọ bàtà mi rẹ̀.
Pẹ̀lẹ́.
Bọ́ síbí Tọ́lá ní.
Má jáde lápá, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Ìwà àtàwọn ará ilé ẹ̀ jọ ń sọ̀rọ̀. Ṣó fẹ́ gbọ́? Àdìjá ti lóyún.
Àdíjà wo?
Àdìjá mélòó ni wọ̀ mọ́? Àdìjá wà kan náà ni.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Ò ṣe. Ṣé ọmọ ẹ máa ń yọ wọlé mi? Jẹ́jẹ́ ni mò ń yọ wọlé bọ̀. Ni mo bá yẹ tó sọ fún dókítà pé kí dókítà bá òun wá nǹkan ṣe sí pé òun ti ní oyún, pregnancy.
Lóyún. Mi ò lè gbà yẹn ni, mi ò ní ever gbà mẹ́. Báwo ló yẹ máa lóyún? Ṣé ó ní boyfriend ni? Ẹni tí wọn kì í bá sùn, báwo ló yẹ fẹ́ lóyún?
Ló máa ń ṣe ẹ́. Àdìjá ń díbọ́ fáwa ni.
Omi ìpọ́nmọ yẹn ti lóyún inú ilé.
Mo ti gbọ́ ẹ.
Pẹ̀lú bóyá máa ń ṣe bí olórí burúkú bẹ́ẹ̀ ni pé òun lọ́lọ́run wà nù ayé ẹ̀yìn, ó lóyún.
Ṣó fẹ́ gbọ́? Ojú ẹ̀sìn ẹ̀ ó ti ṣú, ó fẹ́ rọ̀, ó ti pregnancy, ó ti lóyún. Bọ̀ ṣó fẹ́ gbọ́? Má sọ fún anybody o. Ìfẹ́ ò gbọ́dọ̀ mọ̀ pé ó lóyún o. Èmi rí àwa tá jọmọ̀ gbogbo àmọ́ àfà pèmí jọ sọ fún ẹni, má jọ ń gbọ́ o, má jọ ń gbọ́ o.
No, no, no. Omi ìpọ́nmọ yẹn ti lóyún. Pẹ̀lú bóyá máa ń ṣe bí wèrè tó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan lọ́lọ́run wà nù ayé ẹ̀yìn.
Bó ṣe rí gan mo sọ fún ẹ. Bó ṣe rí gan ló ṣe gbọ́ yẹn.
Ẹ gbà mí o. Bọ́mọ yẹn máa ṣẹ̀sìn nínú ilé bó ṣe wà yẹn o.
Ó dájú.
Wàláì ó máa ṣẹ̀sìn.
Ikùn yẹn máa darí lé. Mo mọ̀ bọ́yẹn kéèyàn ṣẹlẹ̀ já.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ má wọ̀rí. Ẹ̀sìn ò bóyá wà gbogbo ara máa rí.
Àwọn olóyún.
Kí ló dé tó wá ń ṣépè fún rẹ báyìí?
Rọ́mọkẹ́, báwo ni ìwọ náà ṣe máa wà so careless? Ó máa dúpẹ́ wípé àwọn aṣọ tó wọ̀ yìí ó bò ẹ́ láṣìírí.
Kí wọ́n ní solution sọ̀rọ̀ tó wà lè báyìí?
Má worry.
Ìwọ dárò láyé mi o.
Má worry. Má worry. It's okay. Solution máa wà. Ṣó ti yẹ? Plan tó dẹ̀ wà nílẹ̀ ò ní flop. It's okay, please.
Ṣáà má jẹ́ káwọn parents ẹ fura sí ẹ, okay? Kílẹ̀ ọ̀la tó mọ àwọn máa múná tá máa gbé gbà.
Mo dárò ẹ ṣọdún mi o. Mo dárò, mo dárò.
Ẹ̀dẹ̀s ẹ̀ ń tó ló ń kó bọ̀m̀bìlì ni kò tí ì dé, kí là ń jókòó ṣe? Àti pé gan, ṣé a fẹ́ gbowó lọ́wọ́ ẹni tó fẹ́ rẹ́ǹtì lé ni? Ṣé iṣẹ́ wa tún nìyẹn ni?
Àbájá ọmọ ń fún àǹtí mi gbà mí ṣá. Ṣé o mọ̀ pé pàtàkì ta gbogbo lẹ̀tọ́ táyì lẹ́tà máa ṣe nǹkan míì ni? Nígbà táwọn èèyàn dẹ̀ sọlẹ̀ dógún mọ́ wa lọ́wọ́, ṣọ́fẹ́ lé wa kú òǹlù ṣáàdà wa ní jẹun mọ́. Òun lẹ́nu gbẹnu gbogbo ẹgbẹ́ yìí.
Ẹ bò èmi rò bíi pé owó roofing, owó decking, owó foundation lórí tiwa àti gbà àti náà yẹn.
Iṣẹ́ wa nìyẹn náà tó tọ̀ bọ̀ ilé náà iṣẹ́ wa ìbá àlà talẹ̀ fún tó fi kọ́lé lé lórí. Ó dà ní òun kó bọ̀ ẹni tó ti ń kó bọ̀ mọ̀ kó máa sọ mò ń kó bọ̀ nílé. Wọ́n á fún àlẹ́ mò ń kó bọ̀ nílé ìbá àlà rà kó nǹkan tó ń wà á lè gbà. A lè gbówó ojókòó bẹ́ẹ̀, a lè gbówó dúró bẹ́ẹ̀, gbówó ọmọ onílùú ni.
Orí ti gbẹ bàbá.
Ó ti yẹ òun lẹ́nu gbẹ yìí, omi ló ń gbọ́n mu látàárọ̀ yìí.
Ara gan gbẹ, kò sí nǹkan kan lẹ̀ gbogbo gbẹ.
Bàtà bá gba ilé ilé ní Sunday, a ní ṣe nǹkan kan.
Aṣojú wa ń gbà yẹn ká máa ṣọ.
Ó ti yẹ òun náà máa dé bí, kò ní choice.
Ẹ ká máa ṣọ ń gbà.
Máa dé, tó máa lọ bí iṣẹ́ lọ́la Monday. Ó dà pé òun ló dé yìí o, àwọn mọ́tò tó gbé wá. Yé!
Ah, jẹ́ ká farabalẹ̀ lọ lè ká pákéjì ni o.
Ó ti yẹ pákéjì ìbílẹ̀ tó bá ti jáwọn ẹrù ẹ̀yẹn lẹ̀. Ah! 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 Èwo ni wèrè? Eléyìí ò gbalẹ̀ ọ̀ǹtọ̀.
Eléyìí máa ń tọ́ ni. Wàláì.
Ṣé tòlẹ́tì jọ tọ́lẹ́tì lójú ẹ̀ ni?
Ó dàbẹ̀, ó dàbẹ̀.
Èwo ni wèrè? Èrè ṣe yín ni.
Ee ee aláyé.
Ọ̀nkú. Ọ̀nkú.
Ee.
Ọ̀nkú, èrè ṣe yín ni.
Sorry, let me call you back.
Let me call you back olóṣìwò nìyẹn. Ṣé wò orí kan tó kọ sókè pé tòlẹ́ǹtì ni? Ṣé tòlẹ́ǹtì jọ tọ́lẹ́ǹtì lójú ẹ̀ ni tó fi ń tọ́ bẹ́ẹ̀ yẹn?
And so? So is that why you have to smack me like that?
Ìsá ìdáwà ìwà yìí olóyìnbó kú olówó àkìrì. Ọ̀gá àfihàn kò ṣọ̀tọ̀ bọ̀ àgọ́ gbóyìnbó jọ.
Kádùn, kí ló ṣẹlẹ̀?
Bàá ní sùúrù ó aláyé yìí ni.
Kádùn, kí ló ṣẹlẹ̀?
Àwọn ojú aláyé yìí wo dáadáa, wo dáadáa, wo dáadáa.
Ó dàbí pé mo dá mọ́ o, aláyé tó jọ hip hop wàá gbà yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo ti bí lẹ́yìn náà. Eléyìí náà perform lálẹ́ àná, ó try èèyàn ni wọn náà.
Òun lè gbé àná yẹn.
Respect boss, respect, respect.
Charlie.
Wàá gbà ìwọ ló wà nínú họ́ọ̀lù yẹn ló ń da họ́ọ̀lù yẹn wíwá ló kàn sí gbẹ̀rẹ̀ mi kàn bẹ̀rẹ̀ sí ní dáàbò tí mo wà ní mi kàn dáàbò, mo kàn dáàbò, mo dáàbò yàrá yàrá ọmọ orí kan gan o.
Adáàbò lọ.
Àdá ọmọ elégbè yẹn ló mẹ́rin gbè gan kò kàn dàbí àwọn tí yẹ ṣókì ní àwọn òkó sílẹ̀ kò tí lè bá àwọn yẹn tó táwọn yẹn bá ń tọ́ bá ń kọrin lọ́wọ́ wọ́n tún máa ń kíyàn ó ti yẹ ẹ̀yìn ò ń kíyàn.
Mi ò mọ̀ pé àwọn tiwantiwa ẹ̀rẹ̀ máa tọ́ra bá mi sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ gbá mi yẹn náà. Ìdí yẹn ta mi, ó dùn mí.
Ẹ̀ẹ́dùn ẹ̀yin guys, ẹ̀ẹ́dùn owó lẹ́yìn gbé lákùrẹ́ ọ̀gàn náà torí mi ò rojú yín rí.
Ah, Àkúrẹ́ kẹ̀, Èkó làwọn ń gbé ní Sùúrùlérè.
Yeah, a dẹ̀ tún ní VGC náà, so we are everywhere in Lagos.
Wàá fi yẹn léfo àjàre àkí ló ṣí ẹ̀ adès wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ lákùrẹ́, wọ́n mọ̀ Ìbàdàn, kò síbi náà ti mèmí náà.
AJS one ìjọ̀gbọ̀n tí ò ní ayé máa.
Ó ti yẹ ẹ̀ nà àbáṣà ẹ wo ẹ má jí sòrò lórí ìtàtẹ̀ wà yìí adès lẹ mọ̀ yìí ọmọ onílẹ̀ abúlé ṣó gbogbo Àkúrẹ́. Òsílẹ̀ náà tó fẹ́ tanú ìlú yìí ọmọ àgbáwájú mi kọjá o ẹ ti mọ̀ mí ẹ ti mọ̀ yàn. Èmi lọ́lámídé kì í ọmọ abúlé ṣòwò ọmọ abúlé ṣòwò èmi ni Wizkid náà yìí máa gbowó yìí máa kì mí kò sí bẹ́ẹ̀ lè ga tó ó ti yẹ ẹ dúró ìgbà gangan lẹ fẹ́ kó lákùrẹ́.
Yeah, a ti ń lọ báyìí.
Àbáṣà ò sọ fún wọn ni.
Ó yẹ kẹ́ ṣe lè bá a ṣe fàájì.
Ẹ lè tí ì lọ bí ṣe wà yìí títẹ̀ tí mọ̀ yín yìí kọ́ ló mọ̀ pé mo mọ star kan tún jẹ gbèsè lákùrẹ́ pé mo tún kó star wọlé àjọ máa ṣe fàájì a máa ṣe wọ́n jù gan ni.
Kò sí wàhálà àlàyé tó bá ti yá ó ti yá nìyẹn, Kádùrì ká tẹ̀lé wọn.
Àwọn agan dúró dè èèyàn kan tá a fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ nígbà láti tí rí àti rí èèyàn náà nìyẹn. Ayé ká jọ máa lọ.
Ah, no problem. Ṣé ẹ máa join mọ́tò wa nàbẹ́ ní mọ́tò tuntun yín?
Bọ̀bì yẹn lẹ̀ kò sí mọ́tò tá níbi táwọn wà yìí mọ́tò bíi mẹ́jọ mo lè ní kó máa páàkì ẹ̀ ọ̀kadà bíi 20 bàbá dá ọdún báyìí ó ti yẹ tó bá jẹ́ ti mọ́tò sọ̀rọ̀
Ọmọ àṣìwọlé ni. Èdè tí ẹ ká tẹ̀lé wọn.
Ẹ wá jẹ má wọlé
Ẹ jẹ́ ká lọ,
ẹ̀ dá àjọ wọlé yìí
ẹ wá.
ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
ó ti yẹ dá àjọ wọlé yìí wọ́n dà yóò jọ.
So ìgbà tó sọ fún Alhaji àtàlájà, kí ni response wọn?
Ah ah. Kò sí nǹkan tó lè sọ sí náà, ṣebí nǹkan náà ni mò ń lọ fún.
But Khadija, ọ̀rẹ́ ò yé mi o. Ó ṣe jẹ́ kí ká ṣe nìkan tán. After tó bá ti ṣe service ẹ̀, wá dẹ̀ lọ ṣe Islamic study tó fẹ́ ṣe.
Malik, Malik, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí now? After all, ṣáà mọ̀ pé mo ti gba fọ́ọ̀mù yìí náà. I mean, ìgbà mélòó náà ni mo fẹ́ fi parí course tí mò ń lọ fún? Kò ń ṣe dandan ni kí n lọ fún service before kí n tó lọ fún nǹkan tí mo fẹ́ ṣe o. Ó kàn mí kí n ní ilé mọ́ ilé mi ni.
Ok. Kò sábúrú mẹ́. Nígbà tó jẹ́ pé ẹ̀kọ́ Ọlọ́run nìkan tó ń lọ fún. You have my blessings.
Thank you.
Tó bá dẹ̀ dé, á dẹ̀ máa ṣe gbéyàwó àgbà yẹn.
Ojú nìkan náà ló pẹ́ sí, ìgbà mélòó náà ni.
It's alright, I know. Alhaji nǹkan?
Wọ́n wà nílé, ṣó fẹ́ rí wọn ni?
Àwọn náà ti pè mí tẹ́lẹ̀ pé àwọn fẹ́ rí mi.
Ẹgbẹ́kẹ́gbẹ́ ní ń bá ayé ẹni jẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ ní ń bá ayé ẹni jẹ́.
Adija, o ní láti bẹ̀rù, okay? Ibi báyìí jìnnà sílé yín and kò sí anybody tó fẹ́ rí ẹ bí. Mo dẹ̀ believe pé títí tó máa fi bímọ, I'm sure you be comfortable here.
Ẹ má bínú ẹ̀yin girls.
Ìbéèrè tèmi ni wípé gbogbo plans yìí mi ò ní ò dáa o, ó wà òkè o. Àmọ́ ṣé ọkà ò ní fún at the end of the day?
Ọkà ṣá, as in ọkà.
Yeah.
Èmi ti tèmi, àyà mi ti lé gbangba, mo ti gallant, mo gallant gan seriously.
Really?
Ìgbà mélòó gan lóṣù 9 gan fi ń pè tí màá fi bì tí màá ra gbé sí ẹ̀gbẹ́ kan. Ṣùgbọ́n nǹkan tó ń bà mí lẹ́rù ni pé kẹ́ni tó tiẹ̀ mọ̀ mi kó má tiẹ̀ lọ pàdé mi.
Gbàgbé gbogbo yẹn jọ, ta ló fẹ́ rí ẹ? Ẹni tó bá rí ẹ kójú náà kó fọ́mọ dànù lágbárí.
Ò ṣe é.
Ah, you are funny o. Concern ti tèmi gangan ni wípé sẹ̀, bọ̀bọ̀ tó lóun ò gbóyún yẹn, ká fi àbọ̀ ká fi dé lórí.
Kí lèmi gan fẹ́ fọmọ ṣe? Tí o bá ń ṣe pé dókítà tó sọ pé kí n má ṣe irun dànù, I don't need it, mi need ọmọ kankan right now. Ṣùgbọ́n bọ̀bọ̀ yẹn, ah, bọ̀bọ̀ yẹn máa jẹ́ kó mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ilá, ìlà àti ìlà.
Confirm ni.
Ẹ well babe, ó ti sọ̀rọ̀ tán. Tèmi ni wípé ilé ni ilé ẹ, yàrá mi ni yàrá ẹ, yàrá Bímbọ́ yàrá ẹ nínú, ṣé bó ṣe wọ̀n ẹ́.
Enjoy.
This is your home too. Torí àwa tiẹ̀ ti dá díẹ̀, gbogbo yẹn ti lọ, everything.
Ẹ má bínú, ẹ̀yin náà kúkú mọ̀ pé mi kì í ṣọmọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Inú yẹn ti lọ náà, mo ti lọ.
And now you are forgiving, even though pé o ti flop already, but as a man there.
Mend machine ni, mo ti mend gbogbo ẹ̀.
Ẹ ṣe, ẹ ṣe.
No worry, o ti flop but.
Ah, mend ẹ̀ náà. Ah, mend ẹ̀ náà.
Abiyamọ òkú ọ̀rọ̀ lórí ọmọ. Bó ṣe yẹ kábíàmọ́ ṣe máa ṣe lèyí o.
Alhamdulillahi Rabbil Alamin.
Bó ṣe yẹ kábíàmọ́ máa ṣe nìyí o. Gbogbo bí tó ń tiraka
Aláàjì,
Alájà,
mo lérò pé gbìyànjú wa ò tó lórí ọ̀rọ̀ Quadri o. Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí ìgbìyànjú wa kó já sásán. Ẹ má jẹ́ káyé fi bí ọmọ bú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
kí ló tún kù tó tún fẹ́ kí n ṣe? Àní kí ló tún kù tó tún fẹ́ kí n ṣe lórí ọ̀rọ̀ ọmọdé yìí? A ti pè ní kọ̀kọ̀, a pè ní bàbá, a pè ní gbangba, a pè ní àìmọye ọ̀nà, a bẹ́ a rọ̀. Quadri ò change. Èmi ti wá rí wípé kò lè change mọ́. Because èmi náà believe pé aláyé láyé ẹ̀ yé. Bóyá bó ṣe fẹ́ lo style ìgbésí ayé ẹ̀ nìyẹn. Èmi náà dẹ̀ tiẹ̀ ti wá decide lọ́kàn mi. Nítorí wọ́n ní bí ọmọ bá gbọ́ngbọ́n kúkú, ó yẹ kó bí ẹ náà gbọ́ngbọ́n sísun. Mo tiẹ̀ ti ń rò wípé ó lè jẹ́ lọ́la, ó lè jẹ́ lọ́túnla. Màá pe lọ́ọ̀yà mi, màá dẹ̀ will property mi. Bó ṣe mọ̀, màá will ẹ̀ fún Àdìjá ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ ẹni kì í le títí títí ká lè fẹ́kùn pàjẹ́. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mádùúrà. Mo mọ̀ pé tá a bá túbọ̀ tẹra mádùúrà, Quadri máa gbọ́.
Ó máa gbọ́ indeed. Ṣé Quadri tèmi ń wò yẹn kò nọ́rọ̀ ọ̀gbọ́mọ rárá ni? Ṣé bóun ló máa máa ṣe ohun tó máa máa wúwa lórí ká máa wá fi ṣe àpẹẹrẹ àpèjúwe fún ẹ̀gbọ́n ẹ̀? Instead of kóun máa ṣe ohun tó máa máa wúwa lórí, Àdìjá ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe ohun tó ń wú mi lórí. You can imagine nígbà tí ọmọ obìnrin bìnrin ó ti finish university, fúnra ara ẹ̀ ló tún wá rò lọ́kàn ara ẹ̀ pé òun fẹ́ lọ fún Islamic study one year course. Ní ìyí tó dùn mọ́ mi tí inú mi ń dùn, ṣé mi mo ní kó lọ bẹ̀ yẹn ni? Ó túmọ̀ sí pé gbogbo ohun tí mo fẹ́ ló ń ṣe, ó ń dùn mí nínú. Téèyàn bá ti rádìjá, kò dìgbà tó bá sọ fún ẹ pé ilé ẹlẹ́sìn lòun ti jáde. Ó máa lo jab, ó máa wọṣọ, kò bá wọn wọṣọ tó máa ṣí ara lẹ̀, kò bá wọn sọ̀rọ̀ sọkúsọ nígboro, kò hùwàkíwà. Ẹ wá ní kínú mi má dùn. Ẹ mọ̀ pé ọmọ tó bá gbọ́ tòbí tó ṣe déédéé, òun ní ti bàbá o. Tó bá kù díẹ̀ káàtó, wẹ́ẹ̀ lọ́wọ́ ara ẹ̀ ló kù sí yẹn. N tẹ́bi máa ṣe ni mo sọ fún ẹ yẹn. Ọ̀rọ̀ Quadri kì í ṣe máa wá gbé sórí kí n jẹ́ kó fún mi ní unnecessary hypertension. No, I can't do that.
Aláàjì ò máa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túbọ̀ gbàdúrà fún un. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Màmá Quadri, ìwọ kan náà nìyá Àdìjá.
Sá.
Jẹ́ ká sùn, kò sọ̀rọ̀ nú ìtò ń sọ yẹn lálẹ́ yìí. Ẹ dìbò. Díẹ̀ sùn.
Bó ṣe yẹ kábíàmọ́ máa ṣe nìyí o.
Gbogbo bí tó ń tiraka nítorí kọ́mọ lè jẹ nǹkan o. Gbogbo yín pátá lẹ.
Ẹ wo, ẹ wo, ẹ ṣe bó ṣe wù yẹn, ṣe fàájì rẹ mú nǹkan, ẹ má jí sòrò, ó ti yé. Tówó bá tán máa tún gbówó wá bí ẹ ṣe nǹkan tó wù yẹn, jẹ nǹkan tó wù.
Àbí náà.
Ah. Abacha, Adex, alaye nìyí o. Ayé kò mo rò pé gara o, ayé bíbá ẹ gan na 100%. Ayé lakache, ayé the cave, ayé ọ̀dọ̀ jábù lóṣòdì, mo rò pé a máa ń jẹ. Mi ò pa ayé tẹ̀ ń jẹ bíbá ẹ gan, ayé lókà ó gara o. Ah, alaye nìyí o, mo gbà fún yín o.
Ayé wà.
Ṣebí mi sọ fún yín, mo ní kí n fa yín balẹ̀, kẹ́ relax.
Ọlọ́run.
Ṣé ti jáyé ni ẹ ti jẹ nǹkan? Má lè ṣe ayé tèmi sí yàtọ̀ sí ètẹ̀ tí ń jẹ bọ̀.
Bọ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ayé yìí ò ti complete. Jẹ́ ká ti máa rá àwọn olóṣù ẹlẹ́gbẹ̀ẹ́ wa, ká ti máa fara yíra wa.
Ah, ẹ máa ẹ relax, gbogbo ẹ lè máa rí everything máa lọ bó ṣe yẹ kó lọ. Mi sọ fún yín kẹ́ fọkàn yín balẹ̀, ṣé bó ṣe wà yìí, ṣé gbogbo Àkúrẹ́ ibi tó yìí àwa la níbẹ̀. Láti Ọ̀fà gáràjì o títí dé Ìbàdàn ni o, títí dé Ondo town gangan gangan. Ah ah, Edes kan Àkúrẹ́ kan ni. Èèyàn làwọn eléyìí tó bá ti rí wọn, ẹ fọkàn yín balẹ̀. Balẹ̀ yín gbé ń jayé lọ, ẹ máa jayé débi tó bá wù yín kẹ́ tó padà sékòó, ẹ mọ̀ pẹ́ mọ̀ yín. Ọlọ́run.
Ṣẹ́rí, nítòótọ́ ayé tí mo lérò pé màá bá kọ́ ni mo bá. Ṣẹ́rí àwọn ayé tẹ́ ṣe fún wa, honestly, èmi gan fọ́, mo fọ́ gidi gan. Àmọ́ kò jẹ́ pé ṣe rí, tẹ́ bá wá sékòó, àwọn ayé tí máa gbé yín jẹ lẹ́kọ̀ọ́, ẹ máa rí pé ayé tí ń bì ló kéré gan. Ọlọ́run.
Wo wo aláyé ọmọ Alájí àbí kí lorúkọ ẹ?
Ẹyẹ méjì ò ń dáṣà.
Má jí sòrò, ó ti yẹ lórí pé ìta kan ṣe àánú máa fi wọ̀ ọ́ kàn ni. Kò jẹ́ pé àánú orí sáà kò dẹ́ jẹ́ pé àkóstà jẹ́ àṣẹ ń ṣayé fún ẹ. Akọ̀wé gbọ́mọ ìyá wa tó dẹ̀ ṣe dáadáa fún ẹ pé nọ́ọ̀mà kájọ máa wà torí kọ́ máa rí ẹ pẹ̀lú wa. Tó bá rí wa pẹ̀lú ẹ, kí ló fẹ́ ṣe? Kọ́ lọ sọ, ó ti yẹ ẹ. Ṣé gbogbo Èkó tó ń sọ yẹn, gbogbo ẹ̀ làwa náà ti gbé e. Èkó ò ṣe tuntun lójú àwa. Àwa ti bẹ̀rẹ̀ látòye Bánjí tó gèètì Èkó nìyẹn. Àmàdé CMS tó gèètì lòun náà. Ìdúmọ̀tà last tó gèètì nìyẹn. Ta ló fẹ́ sọ fún mi ní Èkó? Gbogbo bẹ̀rẹ̀ láti dé débi gbogbo alágbára wọn láti bá jayé láti bá ṣe. Ẹ ṣe fàájì, ẹ mú nǹkan.
Ah, èmi náà dẹ̀ mẹ́kọ̀ọ́.
Ibo ni wọ́n mọ̀ lẹ́kọ̀ọ́?
Gbogbo ìjọra bá dí Ẹgbẹ́dá, Òkòkò, Ìyànàpá, gbogbo bẹ́ẹ̀ la ti fọ́nà.
Ẹ̀yin ìgbẹ́ ti ní gbogbo bẹ̀rẹ̀ àwọn local area ló mọ̀ yẹn, kò jọra bá díà kẹ̀.
Sórí àwọn ìjọra tó ń sọ yìí, mi ò mọ̀ bẹ̀ rárá. Tó bá ń sọ̀rọ̀ Èkó tiwa, a máa sọ bíi Lẹ́kì VGC, a máa sọ bíi Màgódò, Ọmọlé, àwọn ibi táwa mọ̀ nìyẹn.
Ẹ ọmọ Aláàjì, má jí sọ̀rọ̀. Sórí Èkó bá díà, Èkó ni Èkó jọra, Èkó ni Èkó amukoko, Èkó lòun náà, Èkó lẹ́fíwẹ̀.
Èkó ní gbogbo ẹ̀.
Sórí lórí tàtà wà, kó má dàjẹ́ kàn ń mú nǹkan, ẹ̀kàn ń mú nǹkan, ẹ̀fìn kan sí nǹkan, kò ní lè dọ̀gba, ó ti yé. Ṣẹ́rí Èkó bá díà, ẹ bá lè lò, ẹ mú, ẹ lò.
Kò sí wàhálà.
Ṣẹ́rí Èkó jọra náà, ẹ má wọn náà, ẹ lò wọn.
Ah, Adex, ṣé fẹ́ máa pẹ́ ìrànjẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni?
Má jí sọ̀rọ̀, there is love in sharing. Jẹ́ àjọ máa jẹ́, má jí sọ̀rọ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí Quadri kó mú Èkó jọra.
Ìwọ máa mẹ́kọ̀ọ́ bá díà, máa mẹ́kọ̀ọ́ jọra.
Ah, sórí Èkó jọra tẹ́lẹ̀, òun lèmi fẹ́.
Ah, ok, màá lo ilé náà bẹ́ẹ̀, màá ṣàjẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo ọmọdé yẹn kọ́ tí wọlé.
Ẹ jẹ́ ń fún alẹ́ já.
Ẹja ló fẹ́.
Ẹ já rọ̀.
Pọ́ńtàǹkì.
Ìfẹ́ ayé mi, kí ló tó gbàgbé olólùfẹ́ síbẹ̀? Nǹkan tó lọ ṣe yé mi lóòótọ́. Ṣùgbọ́n ó ti yẹ kó wá bó ṣọjọ́ kan péré kó fi wá wò mí. Ẹ̀ nà àwọn mọ́mọ́ mi sẹ̀. Ẹ ọ̀rẹ́, èmi náà ń fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Ìgbà mélòó lọ́dún kan fi máa pẹ́? Èmi àti dáàdì tí ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ náà la sọ. As soon as tó bá ti dé báyìí, ká kàn ṣègbéyàwó lóko. All right, darling. All right, darling. I love you so much. Yeah, I do now, you know. Sweet dreams. Lọ sùn, lọ sùn, lọ sùn, mo fẹ́ sùn jọ. Ìlàlẹ́ àmàmì inshallah.
Kò dáa kéèyàn mọ̀nà tán láyé ń bẹ́, kó fọwọ́ ara ẹ̀ kó rí bọ́gbó. Tí dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè tó bá jábọ́ o.
Bọ̀rọ̀ Mọ̀kẹ́, kí ló dé tó wá fà kékọ̀ọ́ kò fẹ́ máa lọlé? Ó dẹ̀ ní sùúrù díẹ̀.
Òótọ́ ní nǹkan tí Ayọ̀lẹ̀ yìí sọ.
Mi ò mọ nǹkan tó ń lé ẹ léré. Tó bá dẹ̀ mọ̀ pé òun lọ jọ bí ọmọlẹ̀ fà wá.
Ẹ lè understand. Ṣorí Alhaji àti Malik, wọ́n ti fẹ́ fi call pa mí. They've been bothering my life with their phone calls. Àti pé èmi ò fẹ́ kó fura sí mi o. Mi ò fẹ́ kó fura sí mi rárá ni. Tí bá dẹ̀ ti ń lọ, mo máa gbé ọmọ mi, mo máa gbé dání lọ.
Ṣé kò ṣe pé nǹkan ń ṣe ẹ ṣá? Ṣó fẹ́ kó bá ara ẹ ni? Àbí ìbúdó wa ń bìbà yìí, ó lè sọ gbogbo ilé òde ń jẹ́ kó máa sọ̀rọ̀ lọ.
Abeg, I dey eat.
Torí pé òun jẹun, ò lè fẹ́ bá tẹnìkan jẹ́.
Kódà ọ̀rẹ́ mi, sórí ọgbọ́n tí Ayọ̀lẹ̀ tó kọ́ mi, òun gan-an ni màá lò.
But ó sọ pé kò lè work out tẹ́lẹ̀ náà.
Mo ti ronú sí dáadáa, ó yẹ kó lè ṣeé ṣe.
Rọ́mọkẹ́, mi ò fọwọ́ sí o, ọwọ́ mi ò sí ń bẹ́ẹ̀ o. Ok.
See, make I tell you something now. Plan A or plan B, you go drop this pikin for here.
Mi lè fọmọ mi lẹ̀. Máa gbọ́ mi dání. I no fit chop. Okay.
See your mommy.
Look at me.
Mo fògo fún Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ah, ǹlẹ́ ọkọ mi. Sórí àràfọ̀ ọdún tó ń bọ̀, èmi àti èjì jọ ń lọ ni.
Ah, Allahu àmín. Alájà, ibo wa ni Quadri wa lọ?
Quadri, Quadri ló pè bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ rọra fi Quadri lẹ̀ pẹ̀lú títí ẹ̀. Èmi ò jẹ́ kọ́mọ kan wá pa mí o. Òun ti di ikún tí ò kì í gbélé mọ́. Mi ì dẹ̀ lè jẹ́ kọ́rọ̀ ẹ bà tèmi jẹ́.
Ah, but alájà, nígbà tó yẹ pé Quadri sọ pé orin ló wù ú láti máa kọ, ẹ ṣe ká fi àdúrà tẹ́nìdì ká jẹ́ kó ṣe nǹkan sọ́kùn ẹ̀ mú.
Ṣé mi ò gbàdúrà tó ni? Ṣé mi ò gbàwẹ̀ tó ni? Nígbà tí bàbá yín dẹ̀ ní òun ò fẹ́, bàbá yín ní òun ò fẹ́ nǹkan tó ń ṣe. Ṣé nǹkan tí ọkọ èèyàn bá fẹ́ ṣe èèyàn ń ṣe ni? Èèyàn ò gbọ́dọ̀ ṣe náà.
Ṣe rí ọ̀rọ̀ Aláàjì, ṣe báwọn lọ bí mi, òun ni bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Èmi á bá wọn sọ̀rọ̀, wọn á tẹ̀ gbọ́ sí mi lẹ́nu. Ẹ jẹ́ ká fi Quadri ilẹ̀, ẹ jẹ́ kí Quadri ṣe nǹkan sọ́kàn ẹ̀ fẹ́. Malik gan ṣẹ̀ṣẹ̀ pè mí tó ń sìn ni, ó ní òun ò ní pẹ́ débi.
Ah, Ọlọ́run ṣeun. Mo dúpẹ́, mo dúpẹ́.
Alájà, alájà,
Ají.
Alájà.
alájà, ẹ máa bọ̀. Subhanallah.
Allah.
Subhanallah.
Allah. Allah.
Subhanallah.
Allah. Ha! Allah. Aláàjì, kí lélẹ̀?
Ó jọ mí lójú. Bí n ṣe jáde kí n lọ sídìí káàdì, mo bá rọ́mọ nínú compound.
Ìwọ lọ àbí.
Ẹni ègbé ẹni ẹ̀kọ́ wo ló lè ṣerú eléyìí? Ọ̀ tún gbọ́mọ síta gbangba inú ọgbà mi. Àbá alákòóbá ìdáwó ló ṣe léyìí báyìí?
Kí ni gbogbo eléyìí báyìí? Ṣàkóbá kọ́ yìí.
Hey, Aláàjì, èmi ti ẹ̀ wọ̀n pé ẹ ká gbọ́mọdé lọ sí police station.
Police station.
Ẹ wo, ó dàbẹ̀ ń pé ohun tá a máa ṣe nìyẹn o. Ẹ jẹ́ ká gbé lọ police station.
A máa gbé lọ, but àmẹ́ni tá a ṣẹ̀ tí inú ń bí tó fi gbọ́mọ sínú compound. Ẹ jẹ́ kí n pe lọ́ọ̀yà mi náà at the same time ká tó mọ tá a máa ṣe.
Ó dàbẹ̀.
Ó ti yé yín. Ẹ gbé ọmọ yìí, gbé ọmọ yìí. Ẹni ègbé ẹni ẹ̀kọ́ kan ló máa ṣe léyìí o. Ẹgbẹ́ ọmọ, ẹgbẹ́ ọmọ, ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́. Ẹ jẹ́ n sáré pé ẹ jẹ́ n pe lọ́ọ̀yà. Fóònù mi dá.
Ó wà nílé.
Mo tó ti gbàgbé.
Khadija, why? Ó ṣe máa ṣàdúró nǹkan tó tó báyìí sí mi. Why?
Malik, èmi náà mọ̀ pé àpọ́nlé ló jẹ́ fóbìnrin tí ọkọ ẹ̀ bá bá nílé ní alẹ́ ìjọgbéyàwó.
Kí ló wá dé tí mi ò bá ẹ lé? Kí ni reason gangan tí mo ṣe bá ẹ lé? Why tó ṣe wá jẹ́ obìnrin tí mi ò mọ̀ mọ́? Ṣé fẹ́ tán ló ní sí mi ni?
Abdulmalik, mo fẹ́ kó gbà mí gbọ́ fún gbogbo nǹkan tí bá ṣàlàyé fún ẹ lálẹ́ ní alẹ́ ìjókòó. Táwọn lè ṣe wá ká wa mọ́ hostel nìyẹn. Wọ́n gba gbogbo owó ọwọ́ wa. Wọ́n ti tún yóò tún fi tipá bá wa lò pọ̀. Ní ọjọ́ ọjọ́ kejì, mo lọ sí hospital, mo lọ ṣe proper check up.
Lẹ́yìn náà ni mo gbà àwẹ̀ tí mo dẹ̀ ṣe rọ́fínà tàọ́bà.
Kí ló dé tó wàá sọ nǹkan kan fún mi?
Kò ṣe kò dùnnú mi. Nítorí ẹ̀ mo ṣe paramọ́.
It's okay. I love you still. It's okay. It's okay. It's okay.
True. But Malik, fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀.
Yes. Kí ni kan náà?
Ṣórí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́, mi fẹ́ kó fi wùwà sí mi.
It's okay. I love you.
I love you too.
Mi ní fi wá sí ẹ.
Ọmọ mo fọ́ o, mo fọ́ gidi, ìwé tẹ̀ máa ṣe ó ní sídìí ònú ilé ni. Nígbà ló ti máa ń kó o tún ní spíkà tó máa ń ṣe ṣóònù ilé yìí ni kò yé mi o Ọlọ́run.
Adex,
Ilé dádì ẹ ló fún àìtó yìí, ṣé ilé yìí dádì ẹ ń tà ní?
Adex, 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 just cool down.
Irú ọjà àbíṣe ti ṣe Ọlọ́run, èmi ò máa kó mo ṣe tó yè. Ilé ẹni tí mo rí báyìí gbẹ̀yìn, ilé onílẹ̀ ni. Sàkè Olúwo, ilé ẹ̀ ló fún àìtó yìí, ṣé bàbá ẹ̀ náà talẹ̀ ni?
Ṣorí Adex, ṣorí bí mi ṣe wà ẹ́, I no dey shout, I no dey make noise.
Aláriwo làwa, ìbọ̀dí mọ̀ wá.
Wọ́n ní pé àgbà tó bá lómi nínú kan kò kí n pariwo.
Ìyẹn àgbà wo kì í ṣàgbà àbẹ̀wò ní wèrè.
So now you can see for yourself. Jẹ́ kí n wá ṣe little introduction fún ẹ. Tó bá ń gbọ́ on the popular Alhaji Oriola, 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 right? Ṣó máa ń gbọ́?
Ní sùúrù, no, wọ́n sọ fún mi pé Alhaji Oríọlá tó wà lẹ́kọ̀ọ́ tá à ń gbọ́mọ̀ ẹ̀ lákùrẹ́ yẹn, òun ni bàbá ẹ̀.
Yes, àwọn ni dad mi. As a matter of fact, èmi nìkan ni ọkùnrin tí wọ́n bí. Sómi pé bínú lè ṣe wà, èmi ni olórí ilé, èmi làrólé ilé, èmi ni Dáúdù ilé.
Ọmọ ọ̀gá.
Tí bá bẹ̀rẹ̀ sí ní pé mo fẹ́ máa pé kí n kà á, àwọn ilé epo tí popsi mi ní, one, two, three, yeah, six. A ní ilé epo six. Then a dẹ̀ tún ní àwọn companies oríṣiríṣi tá ti ń produce àwọn nǹkan and all that. So, àwa a nílé, a ní so many things. My dad is very rich.
Àlàyé fìyẹn lẹ̀, má bàa lọ fà á, jẹ́ni bá bàbá ẹ̀ ṣòwò, jẹ́ ń talẹ̀ fún bàbá ẹ̀ gbàgbé lákùrẹ́ yẹn, kò sí tí mo lè tà fún bàbá ẹ̀, mo lè ta títì fún wọn, èmi mo wà ń bẹ̀, mo lè ta gbó fún wọn.
No, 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 daddy mi ò kí ń, no, má bínú, wọn kò ń ṣerú ẹ̀.
Àwọn níjẹ́ rẹ̀ lákùrẹ́ ẹ̀ máa jí sọ̀rọ̀ ọmọ mi Ọlọ́run.
Salamu alaikum.
Alájà.
Ẹ rà mà.
Ṣé àbá?
Kọ́dùrì, báwo ni?
Ma?
Ẹ rà mà.
Ẹ káàsán wọn bàbá mi.
Alájà, ẹ meet Adex, ọ̀rẹ́ mi ni. Ṣé rántí show tí mo lọ fún l'Ákúrẹ́ the last time? Ibẹ̀ lèmi àti ẹ ti meet ara wa.
Ẹ káàbọ̀ o.
Ẹ rà mà.
Gbogbo Àkúrẹ́ ńkọ́?
Everybody wà mà lákùrẹ́.
Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Adex ló kọ mi, onílẹ̀ lákùrẹ́. Mi ìfẹ́ mọ́rúlẹ̀ nọ́mà, kò síbi tí n lè tà fún yín, bó jẹ́ títì, bó jẹ́ inú igbó, bó jẹ́ GRA ibẹ̀, àwa la wà ń bẹ̀.
Ẹnu ti pọ̀ jù.
Mọ́mí lè bẹ̀rẹ̀ àlẹ́ wọn máa ṣe báyìí.
Tó, alhamdulilayi.
Bẹ́ẹ̀ sùn.
Ẹ ṣé ẹ bínú, mò ń sáré kírun ni o. Ohun tó jẹ́ kí n pẹ́ kí n tó yọjú sí yín nìyẹn.
Ọlọ́run àgbà wa.
Ẹ Alájà. Ìgbà tí mo dé ń sìn, mo notice pé mi ò rá àǹtí mi, mi ò bá wọn lé. Bọ́lọ́ lọ.
Ó ráyè ẹ lóde. Báwo ló ṣe fẹ́ bá nígbà tó jẹ́ pé ṣé olùmọ̀ọ́mọ́ lọ káàkiri káàkiri káàkiri? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé ó ń ṣe preparation fún gbéyàwó ẹ̀ tó ń bọ̀ lọ́nà?
Ẹ́
Ó kù 3 months báyìí.
àǹtí mi fẹ́ ṣe wedding.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ẹ mọ̀ nǹkan tí mo yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní pé this is the right time for me láti jẹ́ kẹ́ mọ̀ yìí pé èèyàn ńlá lẹ̀ ń bá gbélé. Ìsín mo ṣe máa prove fún yín irú èèyàn tí mo jẹ́ nígboro. Ṣé rí lọ́jọ́ wedding ẹ̀gbọ́n mi? Apart from the fact pé èmi ni mo máa kọrin. Oh, Alájà, ṣé rí lọ́jọ́ yẹn, àwọn tí máa ṣí wọlé.
Àwọn tí máa pè wọlé láwọn celebrities ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú yìí. Ẹ̀wọ̀ ẹ máa fọ́ lọ́jọ́ yọ̀ lọ́wọ́ máa gan.
Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Alájà, kí ni date?
Ẹ ìwọ má worry nípa date, tó bá yá a máa sọ.
Ah no, Alájà, mo ní ìdá tí mo dé because show pọ̀ gan fún mi, so mo ní láti sáré write it down kí lè mọ date yẹn, kí n note ẹ̀.
Bàbá mi, jẹ́ kí n bá yín wá nǹkan tẹ̀ máa
Ẹ ṣe máa
Ẹ má tẹ̀ worry, mi máa wá mọ̀.
Ó ti yẹ.
Alájà ló ṣètò yẹn.
Ọ̀ lè yá àlè ṣe yẹn bí báyìí.
Ah, so feel free.
Ká má ṣe o, alájà nice gan ni o, àfi bí mọ́mì mi á di cat. Wọ́n nice gan sẹ́, wọ́n jọ mọ́mì mi.
Alájà nice. Ṣorí alájà bó ṣe wà ẹ̀, wọ́n sán lórí gan. Àmọ́ ṣorí nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú èmi Quadri, ọmọ à ń gbà fọ́gà wọn ni.
Òkè ìwọ là ga mọ́mì ẹ̀.
Definitely.
Ẹ̀ẹ́n. Àdíjà, ìwọ gómà ti fẹ́ wá lè jù wá lọ báyìí. Ó lè ṣó wípé ọpọlọ yẹn ń ṣiṣẹ́. Ó tún breastfeed ọmọ, kò dẹ̀ sẹ́ni tó fura sí ẹ. Anyway, kí ọmọ ọ̀dọ̀ ẹ kó fi ọpọlọ ṣe ẹ. Okay? Ó dàbọ̀. Hey! Oh! Ew, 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 ew. Hey! Àdíjà ti ya wèrè. Àdíjà ti mú gbó. Ṣé rí kush tá Àdíjà ń fà yẹn? Ó ti knock orí ẹ̀.
Èèyàn kan ló sọ gbogbo ọ̀rọ̀ yìí sí, kí ló dé?
Àdíjà ti gbọ́ ọmọ wọlé o. In fact, Àdíjà ń fọ́mọ lọ́yàn, nobody know anything. Ah, Ọlọ́run.
Ẹ̀yin babes, nǹkan kan ò yé mi o. But Rọ́mọkẹ́ ń plan wedding now, báwo ló ṣe fẹ́ ṣe?
Ẹ but kí ló dé tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí? You be pikin. Eh? Òyìnbó ti sáyé dẹ̀rọ̀. Babes, we live in a computer age right now. Can you wake up already? Ọkọ ẹ ó máa fọwọ́ kàn, kò ní mọ̀ pé ní ti lọ wọn. Yours truly, smoothly, kò sí nǹkan kan máa set.
Láyé alọ́hùn. Ẹ ṣé ìwọ mọ̀ pé àwọn ọkùnrin gàngàn ṣá, wọn ò já rárá. Ibi tó máa rò bí abúlé ni wọ́n wà yẹn, kò sí kankan bẹ́ẹ̀ ibi tó ń lọ yẹn gangan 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 ló ń lọ. Ah, ṣé ìwọ mọ̀ pé àwọn after five kan wà tó yẹ pé wọ́n clean, wọ́n sexy, wọ́n tight ju àwọn tó wọ́n lọ? Ó mọ ni, babes, bá mi já girl yìí sí náà.
O Jùmọ̀kẹ́, fi ilé ilẹ̀ ń tiẹ̀, òun ti flop. Àdúrà tèmi kàn ń gbà ní wípé the money, kudi, owó ego tá à ń expect kó ṣe kí ni kó come tra.
Ìmọ̀ bí mọ̀ kí lè tó yẹ láìka owó ju àwọn tó ṣòwò lọ gangan náà.
But tó funny, why tí mo ṣe ní like owó náà? You know say as I fresh, no be money. See as you sef you fresh, she sef fresh, na money.
Ayọ̀ pọ̀ owó ìwọ tiẹ̀ pọ̀ ni.
Ló bá tán.
Ah, jọ, ò ń ṣe owó.
Oh.
Mo lọ wà nígbà ó ti yí o, ó ti yí eléyìí. Ah, ah, bíbá ló wà tẹ̀ ẹ̀. Ah ah, torí ọ̀rọ̀ tí mo tó ti sáré.
Dákẹ́jọ́, my friend, what nonsense are you talking about? Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo nìyẹn? Ah, tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, èmi náà wà ní o, máa bẹ́ẹ̀ ṣe o. Máa gbowó mi lọ́wọ́ ẹ̀, máa fomi ṣàn ẹ́ lọ́wọ́ ẹ̀ nù. Mo lè lose ọ̀nà méjì now. Just listen to me. Tó bá yẹ pé bó ṣe fẹ́ ká ṣe nìyẹn, ká kọ̀rọ̀ ọlọ́pàá bọ̀, àbí ká pe lọ́yà ká gbéra lọ court. Mo wà ń lé fún ẹ o. Mo ń fowó mi, máa gbowó mi lọ. Tó bá ti nílẹ̀ fún mi lówó mi. Kúrò lórí fóònù mi jọ.
But sweet, kí ló wá ń bá bọ̀bọ̀ yẹn fà?
Ọ̀rọ̀ ilẹ̀ ẹni náà kò fún mi lówó, kò fún mi lẹ̀, ààrẹ jẹ́ àròmìra. Tẹ́bí tí ò bá ṣàpè kó aṣàfẹ́yìn fẹ́ lẹ́yìn, mo fẹ́ gbowó mi lọ́wọ́ ẹ̀.
Ọkọ mi, fi sílẹ̀, sórí nǹkan tọ́lọ́run máa gbà lọ́wọ́ ẹ̀, ó máa ju owó títí ẹ lọ.
Ọ̀ní owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò ń ṣe owó kékeré náà. Á ṣà fún mi nílẹ̀, tí ò bá dẹ̀ nílẹ̀ ni á fún mi lówó mi padà.
I know, I know, sweet. Anyway, èmi fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ o.
Kí ni gan-an, ṣé kò ń ṣe owó? Mi ò lówó o. Ṣáà rí pọ́rọ̀ owó láǹfààní, mo ò lówó.
Kò kí ń ṣọ̀rọ̀ owó. Ó wù mí láti mú Idris wá sí bíbá.
Khadija, ó ṣáà like ọmọdé. Anyway, ìyẹn ń ṣe problem.
Are you sure? Thank you.
Welcome.
Thank you. Thank you.
Ṣé obìnrin lè ṣe fún kitchen bí?
Uh-huh.
Ọkùnrin nínú Islam ló ní ìhòòhò ìyàwó ẹ̀ àti bó ṣe rí ìta ni wọ́n ti gbọ́dọ̀ rí gbogbo ilé tẹ̀lé rí.
Tẹ́nì kankan bá dé wọlé wá.
Má fún mi, má fún mi, má fún mi lọ́mọ ṣá. Má fún mi, má fún mi o, má fún mi.
Ẹ fẹ́ máa sá lọ nìyẹn àbí? So promise me ẹ fẹ́ fún mi nìyẹn o.
Rọ́mọkẹ́. Ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá, o fẹ́ yá mọ́ àwọn ẹ lójú ni. Ṣé èmi náà ló fún lóhùn lórí fóònù? Èyí pé kí ni? Ìgbà yẹn máa ń kọ́ kí wàá ló kọ́ mi? Ilẹ̀ tó ń bá ti tẹ̀mí òun padà síbẹ̀ mọ́, mi ti fọwọ́ ẹ̀ṣẹ̀ nǹkan. Mi ti fi ṣọwọ́ kì máa padà bọ̀ lórí ilẹ̀ pẹ́lú mi ti wà ń bẹ̀. Kí ló kọ́ mi? Ẹjọ́ mọ́ ọlọ́pàá, ọmọ ọlọ́pàá, ọmọ ọlọ́yà, èmi kí ọmọ táùtù, àbọ̀lọ́rí burúkú ni ẹ. Mi máa wẹ̀ ẹ́ gbọ́, mi máa lákùrẹ́, mi máa lẹ́kọ̀ọ́. Ó máa tún bá dì ní. Àwọn ilé Àkúrẹ́ lásán ló pè mí ni. Mò ń ta lé, mò ń ta mọ́tò, kò sí bísíǹsì lè ṣe tó bá ti mú wá, ibi tó wá bọ́ sí fún ẹ. Èmi ọ̀ wo ọ̀gá kúrò lórí fóònù má jẹ́ ó dàbí pé tó pé mo yìí ń gbé kọ́ àbí. Ó ti yẹ èmi tí mo bẹ́ẹ̀ pò ní. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀, má jẹ́ kíkọ́ ẹ̀mọ́ lórí fóònù mi. Ẹ wàá mẹ́mi, èèmọ̀ dáràn, ìwọ ọlọ́pàá wàá mẹ́mi, ayé máa bàjẹ́ ni. Lẹ́yìn kò ṣe ń kóńgò kó kó tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ó ti kó tiẹ̀ nìyẹn, kó kí ló kàn mí? Ayé máa bàjẹ́. Ọgbẹ́ni kó lórí fóònù mi jà, ayé má jẹ́ kíkọ́ ẹ̀mọ́ lórí fóònù mi. Àbọ̀lórí burúkú làwọn tó ní ìran ẹ̀. Kó lórí ayé fẹ́ bàjẹ́, kó lórí fóònù mi, àbọ̀lórí kó lórí fóònù mi jàre. Wá wá wo no kí ni kan tó bá mi pò náà? Sọ fún mi, ṣé mo dé dókítà mi àbí kí bẹ́ẹ̀ kí n ṣe sí? Sọ fún mi, kí ló jọba tẹ̀ sí pé o ní òrì náà, o wá ń bọ̀, o ń gbé oyún, o ń gbé tíáfù, o ń bọ̀ látẹ̀kọ̀, o gbé wọn mọ́tò, o wá ń gbé bọ̀ wọ́n báyìí. Ṣé ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ kì í gọ̀ ni? Àmọ́ ẹ̀kọ́ tiẹ̀ ṣe wá gọ̀ báyìí. Ah, wọ́n wá ọmọ èèyàn tó ti lóyún fún mi ṣá. Tí bá ní kí n kà kékeré, bí mo kà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí bá fẹ́ fi kún tí mo fẹ́ yọ kó, màá ti ká bí 20. Wọ́n dọ́gbọ́n sí fúnra wọn ni, wọ́n kàn máa pè mí ni. Ẹ aláì mo ti dọ́gbọ́n sí. Yẹ ibi wo lè ṣe yẹn ni? O wá ń gbóyún, ṣé inú báàgì ló gbé sínú àbọ̀wọ́? O wá ń gbé bọ̀ láti Èkó, o wá ń gbé bọ̀, kí ló fẹ́ kí n ṣe sí? Sọ fún mi.
But kí ni nǹkan tó fẹ́ kí n ṣe sí báyìí? Wo wá, èmi ò lè ṣẹ́yún o, mi ì lè ṣẹ́yún láéláé.
Wá ṣé oyún kan tí mo sọ ọgbọ́n mo ní o ṣẹ́yún ni? Mi ní kò ṣẹ́yún, mi kàn sọ fún ẹni pé àtọyún àtìyá àtọmọ àti ibi inú ẹ̀ ó di wọ̀.
Níbo?
Lọ́mọ lẹ́nu. Tó tọ́ mi, mo nǹkan tí ìtumọ̀ ẹni pé mi ìfẹ́ rí kankan nù wọ̀n ẹyin mọ́, mi ìfẹ́ ká pàdé mọ́. Ó tún mọ ọmọ tún mọ ọmọ kánífà Congo kó tiẹ̀ kí n kó tèmi, tí ọba gọ̀lọ̀ máa kó tiẹ̀ mọ́, ó ti yẹ ìwọ ti gọ̀ nìyẹn, kó tiẹ̀ máa kó lọ sẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ó ti yẹ kẹ́jọ máa kó káàkiri, má jẹ́ ríran ẹ mọ́.
But Adex, kí ni gbogbo kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń tẹ̀ ń sọ jáde lẹ́nu látàárọ̀?
Ok, kọ́tọ̀kọ̀tọ̀ lójú ẹ lójú ẹ, kì í ṣe kọ́tọ̀kọ̀tọ̀ tó bá ṣe ń lọ báyìí, ìwọ máa tí àì nọ́mbà mi lọ, wàá pé kò lọ, ọmọ ẹ̀sìn ti nílé ni, àtó 20, máa ń yọ ìtọ́hùn mi ni. Ó ti yẹ eléyìí ti tán, ó ti iṣẹ́ tán nìyẹn látòrí ẹ̀, ó parí iṣẹ́ sórí tiẹ̀ nìyẹn, mi lọ yọ̀ mí nìyẹn, ó ti gbọ́, mi ìfẹ́ ríran ẹ mọ́, ó ti gbọ́, kí ewé lóyún, kí ni, mi mo ṣẹ̀ bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ gbé sí ayé mi, mo ìfẹ́ talẹ̀ ara, ajẹ́kọ̀ fọmọ mú mi. Wọ́n pẹ́ àwọn adájọ́ ń jagun, wọ́n yà wèrè gan, wọ́n á lọ gbé mi lọ́mọ, wọ́n á ní kí wọ́n wọ́ ọmọ kiri. Mo sọ pé mo nídìí ọmọ ni, mi ìtẹ̀ tí rẹ̀ di ara, mi ò tí rẹ̀ di bí a tó bá tó bí 55, mo ṣẹ̀ máa rẹ́dí ọmọ, wọ́n á ti mọ̀ pé mo ti talẹ̀ àdúgbò yìí tán. Ó ti yẹ kó mú bàjẹ́ kó máa èkó, ó ti wá, má jẹ́ rí ẹ mọ́ o, ó ti wá àwọn tí mo sọ. Tó bá dẹ̀rùn kó má lọ wọ́ ló mọ̀.
Ó dárò, ayé mi ti bàjẹ́.
Ides, jọ nítorí Ọlọ́run, bá mi sọ̀rọ̀ gidi. Ṣé òótọ́ ni gbogbo nǹkan tó sọ fún mi?
Abacha, nǹkan tó sọ fún mi mo sọ fún yẹn.
Wàhálà ti dé o.
Abacha, wàhálà gidi. Ayé mi ti bàjẹ́. Wọ́n ní mo lè ṣoríire mọ́. Wọ́n ní mo lè rí bá ti ṣe. Àfi tí bá fojú kan ẹni tó bímọ fún mi tí mo rí ọmọ mi báyìí, nìkan mi tó lè dà. Àbájọ látijọ́ yìí náà, tá lélẹ̀ tá a bá gbogbo lẹ̀ láti tà tán, bẹ́ẹ̀ náà wọ̀wọ̀ tẹnu. Abacha, kí ni fẹ́ ṣe sọ́ọ́lẹ̀ ayé mi báyìí? Gbogbo ìlú ló ti mọ̀ wá lọ́mọ burúkú. Mo ti talẹ̀ talẹ̀, ó ti sú mi. Ọwọ́ mi ò tẹnu náà. Abacha, kí ni màá ṣe báyìí? Ta ni fẹ́ mọ̀ òun ló bímọ fún mi nínú àwọn ọmọ tí mo kó kiri?
In this case, tá a wà ní a lè fura sí, mi ò tiẹ̀ mọ ẹni tí mo lè rò pé lè ṣe tó lè jọun ló bímọ. Ṣé kò lè ṣe gbé mi?
Gbé mi báwo? Ṣé bí màá ti gbé mi yìí padà ríra lẹ́yìn ìgbà tó ṣẹ́yún tán? Àyíjọ wà dáadáa náà.
Àdùkẹ́ ńkọ́?
Àdùkẹ́ yìí wà, mo yìí máa ń rí Àdùkẹ́. Àdùkẹ́ yìí wà sí tó yìí ń hustle.
Oh, Mojí ńkọ́, Mojí?
Wo, tó bá ti ń sọ̀rọ̀ oyún àbí ó bímọ, ẹ má rò lọ sọ́dọ̀ Mojí. Mojí ò tí ì rẹ̀ láti ṣe nǹkan bẹ́ẹ̀ rárá. Ṣé mo yìí máa rí Mojí dáadáa? Èmi ní gbogbo mo sá fún Mojí.
Mo rántí, Bùsọ́lá ló máa jẹ́.
Bùsọ́lá?
Bùsọ́lá kan náà yẹ́n.
Ẹ ṣó lè jẹ́ Bùsọ́lá ṣá? Àbáṣà kò lè jẹ́ Bùsọ́lá. Tó bá jẹ́ Bùsọ́lá, mọ́mì Bùsọ́lá máa ti pè mí. Mọ́mì Bùsọ́lá like mi gan.
Ta ni wọ́n lè rántí o? Rọ́mọkẹ́. O ti rántí Rọ́mọkẹ́? Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́. O rántí?
Rọ́mọkẹ́. Rọ́mọkẹ́.
Yes now.
Ó mà lè jẹ́ Rọ́mọkẹ́.
Kò tó ń ni.
Nítorí Rọ́mọkẹ́ tó padà pè mí lẹ́yìn oṣù 2 tó ń bẹ̀ mí, tó ń bẹ̀ mí, tó ń fẹ́ mi, tó ń bẹ̀ mí torí Ọlọ́run pé oyún yẹn ṣì wà.
Rọ́mọkẹ́ ni. Ẹ ṣe bó náà àdírẹ́sì ẹ̀ lọ́wọ́.
Àdírẹ́sì Rọ́mọkẹ́. Àbáṣe kí ló kò sọ̀rọ̀ báyìí? Níbo mo ti mọ àdírẹ́sì Rọ́mọkẹ́? Mi ì mọ Rọ́mọkẹ́ mi kankan. Mi ì mọ tán ẹ̀, mi ì mọ àbátọ́ Rọ́mọkẹ́ mi kankan. Ṣé ìbára ti máa ń pàdé? Ó kò sọ fún mi pé kò lóun gbé ni. Mi ì mọ̀ bí Èkó Agége àbẹ́kọ̀ Ṣàngó àbẹ́kọ̀ Yànàpájà, mi ì mọ̀ bí Èkó Adèlé, mi ì mọ Rọ́mọkẹ́ kankan.
So o mọ where about ẹ?
Mi ì mẹ́ni tí yẹn ibẹ̀ la ti máa ń pàdé.
Hades, eléyìí serious o, wàhálà gidi wà o.
Àbáṣà kì í máa ṣe òdẹ̀ ṣàánú mi. Ṣé báyìí máa ṣe náà lọ rẹ ni Àbáṣà bá ṣàánú mi jọ.
Ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Khadija, ó ṣe adúrú nǹkan báyìí tán nígbà tí gbogbo àwọn òbí àwòkọ́ ṣe. Ah, la ilaha illallah.
Ó jọ mí lójú, ọ̀rọ̀ ẹ jọ mí lójú. Ọ̀tọ̀ lẹni tá à ń pè lọ́mọ burúkú. So ìyẹn ni pé ó fi tọ́ dúdú sínú, òun tún funfun jáde ni. Látijọ́ ìwá, òun pretend ni. Torí kíni? Allah, Allah, Allah.
Sister mi, you are a disappointment to this family.
Yes, she is.
Ṣó ti wá tán? Ṣó tán? Kọ́dù lọmọ burúkú, kọ́dù lọmọ tí ò dáa, ọmọ yín tó dáa rẹ̀.
Gbẹnu sọ́hún tiẹ̀ náà wà lára ẹ. Ọmọ gidi kan á máa múra báyìí, ọmọ mùsùlùmí kan á máa múra bíi tiẹ̀ báyìí. Ìwọ mọ bó ṣe ń sọ̀rọ̀ kàṣàkàṣà sí màmá ẹ àtẹ̀mí gan.
Ẹ wò ẹ fàlùjọ 70 ilé àwọn tó máa jó máa jó, àwọn tí ò ní jó ò ní jó. Ẹgbẹ́ mi gbọ́ ọmọ ni ọmọ lèmi wà after.
Orí mi.
Adijat, Adijat, níwọ̀n tí mò ń mú yangàn láàrin àwùjọ, ó ṣe yìí tán.
Alhaji, mo mọ ọmọkùnrin yìí.
Níbo?
Ọmọkùnrin tó gbowó lọ́wọ́ mi tó lò máa talẹ̀ fún mi tí ò fún mi lẹ́rìí. Tèmi àti Khadija jọ ń ṣépè fún. So you knew all along. Ẹ mọ̀.
Malik, etí mi kọ́.
Adijat, why tó ṣe máa sọ wípé inú ẹ̀ ò dùn? Iye kan alábàáwọn ojú mẹ́ta lọ. We are your friends. Please, can you tell us what's wrong?
Ẹ̀yin babes, daddy mi ni o. Ẹ ní believe wípé daddy mi jẹ́ kí n máa realize wípé obìnrin kò kí ń jogún. I mean, can you imagine?
Lọ́nà wo?
Mo gbọ́n gbà tí daddy mi bá lọ́ọ̀yà wọn sọ̀rọ̀. Wọ́n jẹ́ kí lọ́ọ̀yà yẹn máa realize wípé Quadri òun ló máa jẹ gbogbo ogún wọn pátá látòkè délẹ̀. Àti wípé wọ́n sọ something like pé ìwà ti tèmi kò tẹ́ wọn lọ́rùn. Ìwà wo ni mo ní?
Babes jọ, nǹkan kan ò yé mi. Ṣé torí pé ìwà ẹ̀ ò dáa ni náà ṣe fẹ́ fún ẹ ní ogún, àbí torí pé obìnrin ò kí ń jogún? Ṣàlàyé fún mi torí mi ò understand.
Ọ̀rẹ́ mi, the bottom line ni pé oníwà mi ò dáa.
But ṣebí Alhaji ni daddy ẹ?
Aláàjì gidi, wọ́n tún gba ẹ̀sìn gidi gan.
Oró tí pé ti jẹ́ ẹ̀. A ní láti máa stress ara wa tàbí ká máa lọ báyìí, ká máa lọ báyìí. See babes, ó máa pretend ni. Yeah, ó máa live fake life. Ṣòrí tó bá yẹ pé ọ̀nà tí daddy ẹ̀ máa ń gbà lélẹ̀ láti lọ kírun, ìwọ máa ti ṣáájú wọn débẹ̀. Wàá ra scarf jọ, gbogbo nǹkan tó gbé sórí òní máa gbé sórí. Nǹkan tó lè dé bóyá mẹ́rì yàtọ̀ sí earrings tí mo gbé sétí tó tóbi yìí. Wọ́n ní wọ́n á portray, you have to portray a good girl. You know, wàá máa gbàwẹ̀, wàá máa kírun.
You understand? Gbogbo nǹkan táwọn good Muslim wọn ṣe, wàá tún rà wé kírun jọ, wàá rà bí àwọn Muslim yẹn, wàá rà dáadáa. Wọ́n fi làwọn máa yàn lóru báyìí tó bá ti rí pé wọ́n ti kọjá, wọn ti àwọn náà fẹ́ yàn lófi wàá sáré mú tẹ̀síbẹ̀, wàá sáré ṣe tiẹ̀ fast fast. Wọ́n máa rí pé àwọn ọmọ gidi lọmọ yẹn. Ìwọ náà ló kú sọ pé àbúrò ò gbà tiwọn náà lọ títí bẹ́yẹn. Tó bá ti wá ṣe gbogbo ẹ̀, tó máa ti like ẹ̀, tó máa ti fọ́ nílò pẹ̀lú ẹ̀, wọ́n pẹ́ wọn wọlé. Èyí pọ̀, ó pọ̀ wo, èmi ò lè ṣe o, mi ì lè ṣe láéláé.
Ìmọ̀ràn tó dájú ní ilé ayé yìí, ẹ́ òun ló ti gbọ́n yẹn. As in, no doubt am, don't even think about it. Ah, kí ló ń ṣe é now? Sórí tó bá fi lè mú nǹkan tó sórí nǹkan tó sọ yẹn, tó bá ti lè ṣe, number one, àwa bá ṣe wà á lè lack. As in ìyẹn ó wà bẹ́ẹ̀. Ṣé wàá rí number two, kò lè dp ẹ lọ́wọ́. Like, báwo ló ṣe fẹ́ dp ẹ lọ́wọ́ anyways? Oh, get what I mean? This is the time for you to prove that you are smart, that you have brain, like you have something in your head, that what you have in your head is not watery. This is the time. O get nǹkan tí mo mean? Ṣé wàá rí gbogbo àwọn pa ẹ tó yẹ pé ó wà close by tẹ́lẹ̀, ọmọ kan tó máa ṣe, ó máa mú wọn sí jìnnà jìnnà. Wey be say you gats take flight go meet them for there. You dey feel me, abi? Babes, you gats wake up o. There's no time again. Ah, this is the time to shake to break through.
That's my girl.
Jara ẹ, babe.
Hey! Yeah! Ah!
Yes.
Ha! Mo tún wá lè fún mi báyìí. As in, oh get. Wàhálà ẹ̀sìn kí ni bá fi lè work out. Tó bá fi lè wọ ẹ̀yìn kan ti bọ́ sínú ayé. Màá gbé wọn lọ sí highest level. Màá trip yín gidigidi gan. Yeah! Ẹ kò sí wàhálà.
Okay, so everything bá ti click yìí sí, everything ti ṣe kí ni tó ti come true. A máa wà lórí 60/40 p.
Kí ni 70-30 ní ọ̀rẹ́ mi? Wàhálà 60-40 ni. Ó dà, mo máa sọ. Yeah! Yeah! Ah!
La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Nítorí ogún dádì ẹ ló ṣe pretend báyìí. Ah! Ah!
Subhanallah.
Ẹ gbà mí.
Kí wá láǹfààní ọmọ èèyàn tó jèrè gbogbo ayé tó sẹ̀mí ẹ̀nu? Àmọ́ ibi yín kọ́ o, èmi ní kẹ́ blame, èmi ni mo lẹ̀bi níjọ́ náà lọ́hùn. Àáfàá wí fún mi, ó ní kí n ṣe sàárà torí àwọn ọmọ méjèèjì kó sàn bá a lè dákálẹ̀ bá a lè sún wọn. Mo ní lá, mo ní tó ti kọ́dírì nìkan mo máa ṣe. Mo ní àdìjá, mo ní mi ò ní problem pẹ̀lú ẹ. Alhamdulilayi rabbil alamin.
Alhaji, ṣé àlátẹ́lá bó ti rí náà nù gẹ́lẹ́?
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Nǹkan burúkú ni kí ọmọ ó yọ ìbọn sí bàbá ẹ̀ lójú wọn.
Àfa, kì í ṣe pé yọ̀bọ̀n, tó bá tiẹ̀ jẹ́ pé ó yọ̀bọ̀n lásán ni, ó yọ ìbọn yẹn, ó ṣùtì olódì mi ní ojú àlá yẹn.
Ó yìn.
Ó yìnbọn fún bàbá ẹ̀. Èmi náà mọ̀ pé nǹkan burúkú náà ni ló jẹ́ ń tètè máa jí tọ̀yìn wá kí wọ́n bá yín.
La ilaha illallah. Ọlọ́run méje ṣe olówá. Ẹ rí ẹ Alhaji, kò sí nǹkan méjì tí mo fẹ́ kẹ́ ṣe. Mo fẹ́ kẹ́ túbọ̀ tẹra mọ́ àdúrà. Torí àkànṣe àdúrà ńlá pàtàkì wà tí a ṣe fún àwọn ọmọ méjèèjì. Nítorí àárọ̀ yín ti dá o.
Alihamdulilayi.
Gbogbo èèyàn sì mọ̀ pé àárọ̀ yín dá.
Alihamdulilayi.
Ọlọ́run ò sì ní jẹ́ ó bàjẹ́. Kí ọ̀sán wa lè tún dá, kí alẹ́ náà tún lè sunwọ̀n fún ẹ̀yin àti àwọn ọmọ méjèèjì àti gbogbo mọ̀lẹ́bí yín pátápátá. Máa fẹ́ ká ṣe àdúrà yẹn, àkànṣe àdúrà máa fẹ́ ká ṣe. Sàárà yín sì ṣe pàtàkì. Mo fẹ́ kí kẹ́ ẹ jẹ́ wọlé o. Mo fẹ́ kẹ́ ẹ ti gbìyànjú sí i.
Ẹ ṣe àfà, ẹ kò mọ̀ pé àfìgbà kan fi àdúrà sílẹ̀ náà. Ẹ ṣe rí Àdíjà àtẹ̀gbọ́n ẹ̀ kò ní wàhálà pẹ̀lú mi, mi ní wàhálà pẹ̀lú ẹ̀. Péyàn bá bu omi sí Àdíjà lẹ́nu látàárọ̀, tẹ bá débẹ̀ lálẹ́ tẹ bèrè ẹ bá. Ó múra bíi tọmọ mùsùlùmí, ó ń sọ̀rọ̀ bíi tọmọ mùsùlùmí, ó ń hùwà bíi tọmọ mùsùlùmí. Kódà bí ara bá fẹ́ ṣọ̀lẹ nígbà míì, Àdíjà ní rán mi létí pé Aláàjì ẹ mà tí kírun báyìí báyìí, tèmi náà sì dìde. Àmọ́ Quadri Bí ọmọ àlè báyìí lọ́mọ náà ṣe ń hùwà, kò fìgbì kankan jẹ́ pé mi mo bí mi wá mọ̀. Mo fẹ́ kẹ́ tún bá mi wò dáadáa irú sàárà tí mo lè ṣe lẹ́kọ́dírì lórí, kì í ṣe tí tá bá fi dípò tàdíjà kò sí wàhálà. Kí ni mo lè ṣe lórí ọmọ Quadri tí inú ẹ̀ fi máa rọ̀?
Á dojú sàárà kọ́, á sì dojú sàárà yìí kọ́ ẹ̀gbọ́n ẹ̀ náà. Ìdí nìyí, ẹni tí ò bá tí ì kú, tí ò tí ì kú ò láyé, kó kọjá ìṣòro. Ìdí tí mo fi fẹ́ ká ẹ jẹ́ ká ṣe àdúrà pàtàkì yẹn nìyẹn fáwọn méjèèjì.
Àdúrà ò ṣe fún mọ́mí ni. I will do that. Ǹtẹ́ bí ẹ bá tún wá rí tó bá yọ, ẹ tètè fi tó mi létí nínú àwọn sàárà tá lè ṣe.
Lágbára Ọlọ́run, n ò ní jẹ́ kí tí yín ó di sí. N ò ní jẹ́ kí tí yín ó di sí.
Quadri lágbára púpọ̀, ó lágbára. Ṣé ti wá rí báyìí pé mi mo lẹ̀bi? Àmọ́ ohun tó délẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn onímọ̀ wọn ni tó bá dijọ́ gbéǹde, ẹni tá rò pé a máa bá níná, àlìjọ́ náà la máa bá. Ẹni tá sì ń rò pé a máa bá lálìjọ́ náà, inú ló ṣeé ṣe ká kàn nínú náà. Má ṣe o, Ọlọ́run bá yà wá yèṣù. Má ṣe wá lọ́mọ náà o, má ṣe wá lọ́mọ àṣetánì.
Ìgbésẹ̀ kan lẹ̀dá máa gbé láyé tá a jẹ̀bi ayérayé. Ìgbésẹ̀ kan lẹ̀dá máa gbé láyé tá a já tọ̀nà ẹni. Ọmọ tàbá mi tó bá ń gbà ń ké, ó ń lọ sóko ìparun ni, má jẹ́ ń sọnù ẹlẹ́dùn wa o. Má fún mi, má fún mi, má fún mi, má fún mi lọ́mọ ṣá. Má fún mi, má fún mi o. Abiyamọ ń ṣiṣẹ́ lórí ọmọ lásán. Àárọ̀ rẹ̀ ni la fi pè